Rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ aṣẹ̀dá oko. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn lọ́rùn.
Àdìtú.
Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn lọ́rùn àdìtú. Ìbà rẹ̀ olùdá oko.
Àjèjì mọ́fọ̀.
Ìbà rẹ̀ olùdá oko. Ìbà rẹ̀
Aṣẹ̀dá ògo.
Ìwọ lọ̀rọ̀ rẹ̀ yé ló fi dá wọn lọ́rùn.
Àdìtú. Ìbà rẹ̀ olùdá ògo.
Ó ti dé bí mo ṣe dé, Ọlọ́run ayọ̀ mi.
Please, no.
Má padà lẹ́yìn mi ò, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀ o. Ìbà òbò tó ṣe pàtàkì tí ò ní jọ, ìbà òbò tó gbéjà pọ̀npọ̀n hànú. Ìbà òbò onírun ọ̀yẹ̀wò alákòóyọ̀ méjì àbí tó funfun lẹ́nu.
Ah, oru yìí pọ̀ o.
Olójú kan tí kì í wọ̀.
Oru yìí pọ̀.
Ọ̀nà rọ́jà ajá tán arọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè, ẹjọ́ ojú mi ṣe. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ lọ́rọ̀ rẹ yé ló fi dá wọn ọlọ́run kan dìtú. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ṣẹ̀dá oko. Ìwọ lọ́rọ̀ rẹ yé ló fi dá wọn ọlọ́run
Àdìtú. Ìbà rẹ̀. Àtúnná fìkì tọ́lọ́nà kì.
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Ó kọ́ òbò òun wọ̀nyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Àwa má rí tí mà ní ọ̀rọ̀.
Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun wọ̀nyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Ajá balẹ̀ lọ́jà lọ́jà náà kọ́.
Ọlọ́run tó dá oko ló dá ẹpọ̀n, ló dá idán, ló dá òbò, ló tún dá idán.
Bẹ́ẹ̀ ni o, agbára òṣà òkè ni.
Ó fi oko ṣàbò lórí ẹpọ̀n, ó fi òbò ṣàbò lórí idán. Ó fi gbogbo ara bó ṣe kìkìdá àṣẹ fún nílé oko.
Tí bọ̀túlà.
Ó wá fi àṣẹ nílé òbò pamọ́ sábẹ́ akọ.
Àṣẹ náà ni.
Oko ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lè.
Kábíyèsí.
Àmọ́ gbogbo wọn Olódùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun wọ́n yan. Mo ní ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀pọ̀n.
Oru yẹn lè pààyàn.
Ó kọ́ òbò òun wọ́n yan.
Wàláì. Oru yẹn ó lè pààyàn.
Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o.
Eh?
Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Ah.
Kó sí fọbọ̀ sí àná nọ́nà. Jáná bí ìdíkìnà àbá kékeré kì í wọlé. Tó bá máa jẹ́ kó já àdán bí kì mú fi kí kò só dáadáa àbá jìdọ̀ ká kó já dà.
Bí oko mi bá wọ oko rẹ̀, ṣàgbìn dàkún má pariwo.
Ṣàánú ajé.
Jẹ́ kí ọkọ mi kan sálẹ̀. Ṣàròjù dúró máa yẹ kí dúró. Dúró, rọ̀jù dúró máa yẹ kí.
Oru yẹn pọ̀.
Rọ̀jù dúró máa yẹ kí. Dúró, dúró. Ṣàròjù dúró máa yẹ kí. Bí oko mi bá wọnú òbò rẹ̀, ṣàgbìn dákun má pariwo.
Òkúndòkòkò.
Jẹ́ kí ọkọ mi kan sálẹ̀.
Wọ́n gbọ̀nsẹ̀.
Ṣàròjù dúró máa yẹ kí dúró. Dúró, rọ̀jù dúró máa yẹ dúró máa yẹ dúró. Rọ̀jù dúró máa yẹ dúró. Dúró,
Ah, oru yẹn pọ̀.
Ọmọge London, ọmọge London wá ṣeré ọmọ. Ọmọge London, ọmọge London wá ṣeré ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin àjẹ́. Ó tún pè mí lórí fídíò.
Gbàgà block ẹ for life. Àlọ́ lámilámi là ń rí ẹnìkan ìrábọ̀ ẹ̀.
Ọmọge London wá ṣeré ọmọ. Sẹ́lẹ̀, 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 sẹ́lẹ̀. Mo ní ọmọge London, ọmọge London, ẹ jẹ́ ká ṣeré ọmọ. Ọmọge London, ọmọge London, ẹ jẹ́ ṣeré ọmọ. Sẹ́lẹ̀,
Àjùbà títí títí nànà bàbá
sẹ́lẹ̀, sẹ́lẹ̀, sẹ́lẹ̀. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gbọ́kọ̀ wá. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá gbọ́kọ̀ wá.
Sẹ́lẹ̀, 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 sẹ́lẹ̀.
Ọmọge Amẹ́ríkà o, ọmọge Amẹ́ríkà wá dóko wa. Ọmọge Amẹ́ríkà, ọmọge Amẹ́ríkà wá dóko wa.
Sẹ́lẹ̀, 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 sẹ́lẹ̀.
Èyí ni màá fi tú.
Èyí ni màá fi tú.
Àwọn ni màá fi lá.
Ẹ̀yin tẹ́ máa ń wọ bra sùn, mi mọ bẹ́ ṣe ń wọ̀ sùn o. Bí mo ṣe wọ bra yìí, ara ti ní mí. Káláṣọ tó fi mo wọ̀ mí níwọ̀ kankan. Ara ti ní mí. N máa lọ bọ dànù sí, ara ní mí bí mo ṣe wọ̀. Ẹ̀yin tẹ́ máa ń wọ pátá, tẹ́ ń wọ bra sùn, mi mọ bẹ́ ṣe ń ṣe o. Ah, mi mọ bẹ́ ṣe ń ṣe o.
Ìbọn kó mi jáde.
Èyí ni màá
Eléyìí tí ní mi lára, ó dàbí pé wọ́n kó.
Àwọn lèmi ó fi lọ. Irun òbò
tó ń bẹ lábẹ́rẹ́ o, tó ń bẹ lábẹ́rẹ́.
Èyí máa fi tú. Èyí ni, èyí ni. Àwọn ni máa fi ṣe ni màá fà á tútù. Tó ń bẹ lábẹ́rẹ́. Èyí ni màá fi tú.
Désàlẹ̀, tún désàlẹ̀.
Ẹ máa bọ̀ wá.
Ẹ má bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà. Hey! Ẹ má bọ̀ wá o, ọkùnrin olóko ṣúgà.
Ẹ máa bọ̀.
Mo máa lọ bọ́ bra yẹn sí i, ẹ fẹ́ rọ́yàn tó máa dálẹ̀. Ọyàn mi ti ṣan kòkó, mi ò ṣe rówó ṣọyàn. Ọyàn tọmọ méjì ti mu. Baby friendly lèmi ṣe, mi ì fọmọ ní food, ọyàn nìkan ló mu. Ọyàn tọmọ mu, tọkọ mu. Mo lẹ́rù pé ó máa dé jẹ́rù pé ó máa dúró ni, kò dúró.
Obìnrin olóko àdó.
Oko ló lè mú ọ̀kẹ́, oko ló lè mú ọ̀kẹ́ láì jẹgba.
Oko ló lè mú ọ̀kẹ́ o.
Oko ló lè mú ọ̀kẹ́ o, oko ló lè mú ọ̀kẹ́ o láì jẹgba. Hey!
Òbò ló lè mú ọ̀sìnwín. Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Òbò ló lè mú ọ̀sìnwín.
Yes, yes.
Òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Òbò ló lè mú ọ̀yá wèrè. Ah, òbò ló lè mú ọ̀sìnwín láì wọjà lọ.
Òbò ló lè mú wọn síwín, òbò ló lè mú wọn síwín láì wọjà lọ.
Láti wọlé.
Edna.
Inú òbò yìí bá.
Yes, I need you on this program. Mo rọ́rọ̀ ọ̀rọ̀ Moyọ̀, mo fẹ́ sọ̀rọ̀ Moyọ̀.
Máa ṣàdúrà.
Oko láti wọlé o.
Fẹ́ tọrẹ.
Inú òbò yìí máa gbàlejò.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ìbà, ìbà, ìbà. Ẹ káàsán, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ Moyọ̀ gángan kọ́ ni mo fẹ́ ṣe lénìí. Mo ní case kan tí mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, kí tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́rọ̀ Moyọ̀, ṣe rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, pàápàá wa tí obìnrin máa ń kọ́kọ́ wá sunkún fún, tó máa ké gbàǹjarè fún, tá a bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ ká máa di ẹrù ẹlẹ́rù sórí, ká máa fa tiwa sọ́wọ́. Obìnrin kan send voice note kan sí mi lénìí. Voice note tó send sí mi yẹn, ó send voice note láàrin ọkọ ẹ̀ àti àlè, voice note tí àlè ọkọ ṣe sí ọkọ àti nǹkan tí ọkọ fi dá lóhùn. Òun ọ̀hún tún wá send àwọn voice note kan sí mi. Nínú àwọn voice note tó send sí mi, ó ń sunkún gẹ́gẹ́ bí abiamọ, ara ta yín. Mo wá ní ó send nọ́mbà ọkọ ẹ̀, ó ní mo lè pe ọkọ. Mo wá pe ọkọ ẹ̀. Nígbà tí ọkọ ẹ̀ máa bá mi sọ̀rọ̀, ó ní àwọn nǹkan kan tí mo ti rò pé kọ́kọ́ ẹ̀ parọ́ lé lórí tí ò parọ́, tó ní yes, bó ṣe rí nìyẹn.
Ọkọ ẹ̀ tí wàá sọ kinní kan, gbogbo tí n bá ṣe ń refer sí obìnrin tó wà ń ta tó send voice note yẹn, tí mo ṣe ń refer sí pé àlè, ọkọ ẹ̀ ń shut me up ni pé, "Àǹtí Yínká, máa pa fóònù mọ́ yín létí o. Mo respect yín o, kò sí nǹkan tó ń jálè o. Kí ló dé tẹ̀ ń pè lálè mi? Kò ń ṣàlè." Ó ń try láti sọ fún mi pé èmi lèmi place ẹ̀ sí àlè, ìyàwó òun place ẹ̀ sí àlè, bẹ́ẹ̀ òun ò rí àṣàlè, pé ẹni tó wà lọ́kàn òun sì ó tiẹ̀ yarí, ó lóun ò ṣe mọ́ pẹ̀lú ìyàwó òun sẹ̀. Ó ní mi ṣáà lè force òun. Ìgbà tó fẹ́ máa wà insult, ó ní mi ṣáà lè force òun. Lóòótọ́ lòun like mi, lòun wọ program mi, bẹ́ẹ̀ tóun bá sọ pé ó ti tán, ti tán nìyẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí i. Tí bá tún wá ti wá sọ pé àlè, á ní, "Àǹtí Yínká, máa pa fóònù mọ́ yín létí, ẹ yé refer sí ọmọbìnrin àṣàlè," torí pé onídùnnú òun ni. Mo ń bọ̀ lórí voice note yẹn, máa play ẹ̀ fún yín. Mo wá bèèrè lọ́yẹ̀ pé báwo ni ìyàwó ẹ̀ ṣe ní access sí ọ̀rọ̀ tí ọkùnrin yẹn, tí woman yẹn send sí. Ó ṣàṣàlàyé ẹ̀, máa play ẹ̀ fún yín. Ọ̀rọ̀ Mọ́yọ̀ ṣe rí, tẹ́ ẹ bá ti ń wo program àbí anywhere, ẹ máa pay attention to details. Ẹ má kàn máa wo program kẹ́kọ̀ọ́ máa wo nǹkan tó bá ṣe wà lórí yín kẹ́ máa sọ. Èmi kì í ṣe the type tó máa gbé ọ̀rọ̀ jáde tí ò ti ní anticipate nǹkan tó likely kí àwọn èèyàn sọ. Nígbà míì gan, tẹ́ bá gbọ́ tí bá gbọ́rọ̀ jáde, máa ní à ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín sí o, nǹkan báyìí lẹ máa sọ o. That means wípé mo ti ń preempt, mo ti ń ro nǹkan tí àwọn èèyàn lè sọ, criticism tí wọ́n lè fún mi, àwọn nǹkan tó lè wà lórí wọn. Mo máa ń wọnú ọpọlọ èèyàn ronú, máa wọnú ọpọlọ ẹ, máa tà pẹ̀lú ọpọlọ ẹ, máa play pẹ̀lú ọpọlọ ẹ, máa wo nǹkan tó lè máa rò, máa dẹ̀ fi sọ̀rọ̀ síta. Tẹ́ bá wo show yẹn dáadáa, ẹni mi ò blame Moyo. Reason tí mi ṣe ní blame Moyo ni wípé with nǹkan tí mo rí yẹn, kò ń ṣe àkọ́kọ́ tó máa ṣe nìyẹn. Wọ́n fi ń gbádùn ara wọn ni, and we cannot categorically establish the fact wípé ọkùnrin yẹn ló gbé jáde. Ó lè ṣe mistake, ó lè jẹ́ pé ó sọ fóònù, ó lè jẹ́ pé kinní kan, ó dẹ̀ lè jẹ́ pé òun ni. Nítorí ẹ̀, tẹ́ bá wo show yẹn, mo ní Moyọ̀ ó ṣeun tí ò dáa, ó become nǹkan tí ò dá lénìí nítorí pé kinní yẹn jáde, but can we really establish wípé wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe é? Àìmọ́dé gbàgbé, ṣàṣà obìnrin ni ò kí ń ṣerú ẹ̀. Téèyàn bá gbé mirror, tó bá tẹ bá ń dóra yín, tẹ ń dóra yín níwájú mirror, tẹ bá ń wora yín, ó máa ń jẹ́ kí ara obìnrin àtara obìnrin kó move sí ni. Èlòmíì dẹ̀ lè fẹ́ show fantasy, kó fẹ́ play, kó record ẹ̀. Èmi ò ní, mo ò ní subscribe pé kéèyàn ṣe pẹ̀lú ẹni tí ò kì í ṣe ọkọ ẹ̀ ni, but ṣàṣà obìnrin, ẹni tí ilẹ̀ bá mọ́ bá ní bàrà wò. Ẹ má jẹ́ ká máa behave bí saint tí nǹkan bá ṣẹlẹ̀. Tí gbogbo wa bá ṣe ń gbọ́n nísìnyí, ta ṣe ń lẹ́ ń lẹ́sìn wa nísìnyí, ta ní nínú wa tí ò tí ì ṣe nǹkan kan àbí nǹkan méjì tó wà stupid, tó jẹ́ wípé nínú nísìnyí ta ṣẹ̀ṣẹ̀ ń gbọ́n la ṣẹ̀ wá ní, "Ah, Ọlọ́run ló yọ mí o pé kò bú mi lọ́wọ́ ńgbà tí mò ń ṣe o"? Ta ni nínú wa tí ò tí ì ṣe nǹkan tó wà stupid? Kí n tó gbọ́n tó yìí, ńgbà tí mò ń grow, mo ní èèyàn kan tó jẹ́ wípé ó máa ń gbé mi lọ sí Tarkwa Bay. Bọ̀bọ̀ náà ti kú sí òní ìbálfẹ́ láyé mi. Ó máa ń gbé mi lọ sí Tarkwa Bay. A máa wà ní omi, à ń lọ sí Tarkwa Bay, kò ní sí life jacket. Ẹ wo risk burúkú, because mi ò mọ̀ bóyá nítorí ẹ̀ lọ́nà ṣe ṣàánú mi nísìnyí. Àti lọ pẹ̀lú life jacket gan, mi ò lè try ẹ̀ because mo ti gbọ́n sí, mo ti ní education sí, mo ti ní knowledge sí. Ta ni nínú wa ni ò tí ì ṣe nǹkan tó stupid débi wípé àwọn èèyàn ò ká wa ni? Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó bu wá lọ́wọ́. So mi ò lè pa Moyọ̀ nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé kinní yẹn kò ń ṣe àkọ́kọ́ tó máa ṣe nìyẹn, bẹ́ẹ̀ ó bu wọ́n lọ́wọ́ nísìnyí, nítorí pé ẹ̀ẹ́dẹ̀ lè establish bóyá bọ̀bọ́ yẹn ló gbé jáde. Torí nígbà míì tó bá fẹ́ ṣèkà bẹ́ẹ̀ yẹn, wọn ò kí ń fojú ara wọn sí i, wọn ò kí ń fojú, ó máa plan ẹ̀ débi pé ojú ẹ̀ ò ní sí ń bẹ̀. So ó lè má jẹ́ bọ̀bọ́ yẹn gan ló gbé jáde, kó jẹ́ mistake. Hence tí mo fi sọ nínú fídíò yẹn wípé tó bá jẹ́ pé ó ṣe mistake ni o, well, tí ò bá ṣe mistake, ẹ̀yìn ìgbà tí mo ní tó bá jẹ́ wọ ló dídì gbé jáde o, toró ṣeé ṣe kó jẹ́ pé ó ṣe mistake ni, but tó bá jẹ́ pé ìwọ ló dídì gbé jáde, báyìí ló ṣe máa rí fún ẹ, báyìí ló ṣe máa rí fún ẹ. Tẹ bá ti wo nǹkan, ẹ máa pay attention to details. Ẹ mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ò ṣọlọ́gbọ́n ayé o, bẹ́ẹ̀ Ọlọ́run fún mi ní kinní. Mo máa ń ronú, mo máa ń ronú, mo lè ronú ọdún 5 sílẹ̀ tí wò ó tiẹ̀ tí rò. Mo ti mọ nǹkan tá mo ti anticipate nǹkan tó likely káwọn èèyàn sọ. Wọ́n lè ní mi ò bú Moyọ̀, mi ò bú Moyọ̀, mo bú Moyọ̀, mo bá wípé nǹkan tó ṣe ó wrong.
Why tó ṣe máa ṣe bẹ́ẹ̀? But nínú fídíò yẹn, ó dàbẹ́ ni pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àwọn méjèèjì dẹ̀ enjoy ẹ̀. Mo yọ̀ ń sọ fún pé, "Oh, you are still concentrating on the video, on the video." Ó ní mo ṣe fún bọ̀bọ́ yẹn pé ó yẹ kó dún ọmọbìnrin yìí dáadáa, ó dó dáadáa, fídíò ló ń wò. Ẹ má dẹ̀ gbàgbé pé ojú bọ̀bọ́ yẹn náà wà ń bẹ̀, tó ṣeé ṣe tó jẹ́ wípé kíní yẹn ṣèṣì jáde ni. Ó lè má jẹ́ pé intentionally ló gbé síta. Otherwise, kí ló ó mọ̀ pa iye tòun náà máa bàjẹ́ náà? Kí ló fẹ́ gain nínú wípé kó mọ̀ọ́mọ̀ gbé fídíò yẹn, kó gbé síta? Òun ló wá jẹ́ kí n sọ wípé tí kì bá ń ṣe wípé o mọ̀ọ́mọ̀ gbé síta, tó jẹ́ pé o mọ̀ọ́mọ̀ gbé síta ni, báyìí ló ṣe máa rí fún ẹ, báyìí ló ṣe máa rí fún ẹ, báyìí ló ṣe máa rí fún ẹ. Torí ẹni tó bá mọ̀ọ́mọ̀ gbé ìwòwò obìnrin síta, ó tú òbò láṣìírí ni. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Èmi ò kí ń sọ̀rọ̀ anyhow. Ẹ lọ wò dáadáa. Mi ì dẹ̀ lè bú Moyọ̀, torí pé mo mọ̀ wípé ṣé mi lèmi ò ní nǹkan tèmi náà ti ṣe tí mo máa wò ó pé ìwọ lọ́wọ́ lọ́wọ́ ṣe bí. Typical example mo sọ fún yín, obìnrin mélòó ni ò ti ṣe nǹkan tó wà stupid in the past, tó jẹ́ pé ojú ò ká mọ́ ni, ọkọ yẹ pé Ọlọ́run kò yọ, kò jẹ́ káṣírí ẹ̀ tú. Nígbà tó wá gbọ́ awareness, tó gbọ́ báwọn èèyàn ṣe ń create awareness, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe pé, "Ah, Ọlọ́run, mo dúpẹ́ o pé kò bú mi lọ́wọ́ ńgbà tí mò ń ṣe o." Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí a máa play saint. Gbogbo wa ló lè, gbogbo wa ní ìdí wa rùn, gbogbo wa ní fùrọ̀ wa rùn. Ọ̀nà tó kàn fi ń rùn ló yàtọ̀ síra wọn. Tá bá ti wá rí kan, ẹ má jẹ́ ká yẹn yín mọ́ bẹ́ẹ̀ ni wípé ìwọ gọgọ tó ń wo eyín mọ́ yẹn, ìwọ go ò ní tiẹ̀ lára. Má wo eyín mọ́ bẹ́ẹ̀ ni pé ìwọ gọgọ tó ní tó ṣe wo eyín mọ́ yẹn, ò ní kọ́lọ́fín kan tó ti ṣe tí àwọn èèyàn ò gbúdọ̀ gbọ́, tọ́nà ń kọ̀ bù ẹ́ láṣìírí, tí àṣírí yẹn ò tú. So ẹ táṣírí ẹ bá tú yẹn, kò wá make ìwọ tó ń sọ̀rọ̀, ẹ táṣírí ẹ tú, kò make ẹ saint, kò make ẹ wípé o mọ̀ ọ́ ṣe. Èèyàn mélòó ni ó máa sọ pé wọn èmi èèyàn mélòó máa sọ pé òun ò lè dúró síwájú mirror kóun àtọkọ òun dẹ̀ máa dóra wọn? Èèyàn mélòó lọkọ ẹ̀ ò ní fùrọ̀ ẹ̀ kó ní òbu ẹ̀ lórí fóònù? Èèyàn mélòó ni ò ti ṣe àwọn nasty things in the past, tó jẹ́ pé Ọlọ́run kọ̀, ọkọ Ọlọ́run kọ̀ ṣe kò jẹ́ kí kíní yẹn bu wá lọ́wọ́? Ta ni saint? Ta ni áńgẹ́lì nínú wa? Yes, ó ṣe nǹkan tó stupid. Ṣé ikú lè rè ẹ̀ṣẹ̀ ni? Ṣé nígbà tí èèyàn bá ti ṣe nǹkan tó ti run mental state ẹ̀ down already, ṣó yẹ ká tún wá help ẹ̀ láti bàtà ẹ̀ mọ́ kó lè ya wèrè, kó lè lọ pokùnso ni? Ẹni mi ò bú Moyọ̀, mi ò bú Moyọ̀. Ó establish pé ó ń gbádùn nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ jọ mọ̀ sí ni, fine, but tó bá jọ mọ̀ sí, kí ni rationale behind wípé kó jọ mọ̀ sí, kó dẹ̀ gbé, kó dẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ gbé síta? Can't we think outside the box pé ó ṣeé ṣe kó jẹ́ mistake? Ó ṣeé ṣe kí fóònù yẹn sọnù. Ó ṣeé ṣe kí bọ̀bọ́ yẹn má tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, torí wípé tó bá fẹ́ ṣèkà, ojú tiẹ̀ gọ́gọ́ ò ní sí bẹ̀. Òun ló mú mi sọ wípé tó bá jẹ́ wípé ó mọ̀ọ́mọ̀ ṣe ni, mo fún pé báyìí ló ṣe máa rí fún, báyìí ló ṣe máa rí fún. But personally, I cannot establish the fact that she did it intentionally, or maybe he did it intentionally. Bóyá ọwọ́ Moyọ̀ gan ni fídíò ti jáde, bóyá ọwọ́ bọ̀bọ́ yẹn gan ló ti jáde. We cannot establish it. But nǹkan tó mú mi face bọ̀bọ́ yẹn ni pé obìnrin ò ní record ìwòwò ẹ̀ kó gbé síta. Ọkùnrin náà ló máa ń record ìwòwò obìnrin tó máa ń sábà gbé síta. Òun ló jẹ́ kí sọ pé tó bá yẹ pé ìwọ bọ̀bọ́ yìí ló gbé síta, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. But ó ṣeé ṣe kó ṣe mistake. Go and watch that video very well, and when you see my iṣẹ́, always pay attention to details. Èmi yìí, mo máa anticipate criticism, both destructive criticism and constructive criticism. Mo máa anticipate wọn. So based on that, mo máa ń ṣe criticism pọ̀ mọ́ iṣẹ́ mi ni. Mo máa ń wọnú orí àwọn tó ń wò pé kí ni nǹkan tí mo fi pé wọ́n lè máa rò. That's why I tell people, when you are going to embassy to apply for visa, always put yourself in the position of always always put yourself in the position of the consular, pé tí bá gbé case mi síwájú, tó bá gbé irú case wá sọ́dọ̀ mi, báwo ni mo ṣe fẹ́ table ẹ̀? Báwo ni mo ṣe fẹ́? Ṣé mo máa fún wọn ní visa ni àbí mi ní fún wọn? Wàá gbé case ẹ yẹn, wàá gbé síwájú ẹ as a consular, wàá fi treat ara ẹ, wàá fi test ara ẹ pé báwo ló ṣe fẹ́ attend sí application yẹn. We cannot establish that fact because ojú bọ̀bọ̀ yẹn wà ń bẹ̀. So mi ò really face attack bọ̀bọ̀ yẹn. Mo ní tó bá jẹ́ wípé wọ́n ló gbé síta, bó ṣe máa rí rèé.
Torí pé mi ò lè establish pé òun ló gbé síta, torójú ẹ̀ wà ń bẹ̀, but mo kàn mọ̀ wípé nínú fídíò yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ kí n ṣe eléyìí bú wọn lọ́wọ́ ni. Mi ì dẹ̀ lè nail Moyo to the cross, torí pé mo mọ̀ pé gbogbo àwa obìnrin la ní ibi ìkọ̀kọ̀, gbogbo wa la ní àwọn nasty things tá ti ṣe, nasty things tẹ́lòmíì ti ṣe in the past, ó worse ju nǹkan tẹ́ rí tí Moyo yìí ṣe lọ. But nítorí pé àṣírí ẹ̀ ò tú does not make you a saint. Tí àṣírí ẹ̀ ò bá tú, gbà pé Ọlọ́run ò jẹ́ káṣírí ẹ̀ tú ni. Ẹni táṣírí ẹ̀ bá wá tú, ẹ má bá wọn pawọ́pọ̀ tó ti wà battered tẹ́lẹ̀, kẹ́ tún wá fẹ́ ba yí ẹ̀ jẹ́ pé ó dìgbà tẹ́ bá drag ẹ̀ tó bá kú. Nísìnyí, empathy ló need, empathy and word of encouragement. She's broken, she's damaged already. You need to bring her out of her present situation, kó rebuild confidence ẹ̀, kó gbé kẹ́ tún máa kill confidence ẹ̀, kẹ́ tún máa pa sí, because she's broken, she's damaged. And nǹkan tẹ́ bá dẹ̀ sọ, nǹkan tẹ́ bá sọ, ó máa further damage ẹ̀ ni àbó máa mend ẹ̀? By now, nǹkan tó máa mend ẹ̀ ló yẹ ká máa sọ fún. Nǹkan tó máa rebuild confidence ẹ̀ ló máa yẹ ká máa sọ fún. Nǹkan tó máa take her out of her present situation, tó máa fi wò pé there is always a light at the end of the tunnel, òun ló yẹ ká máa sọ fún. I mean, kí wàá mú sí ni olóyè olórí burúkú obìnrin, ìwọ dójútó obìnrin, ìwọ tó ń pe èèyàn kan ládójútó obìnrin, àwọn nǹkan tó ti ṣe ní kọ̀rọ̀ tí ẹnìkan ò rí ẹ ń kọ́, àwọn okó tó ti dó tí ò yẹ kó o dó ń kọ́, àwọn nǹkan tó ti fòbò ṣe tó yẹ kó o fòbò ṣe ń kọ́, àwọn nǹkan tó ti ṣe tó yẹ kó o ṣe ń kọ́, àwọn nǹkan tó ti ṣe tẹ́nìkan ò rí ń kọ́. Ẹni tí ẹni gbogbo wa ló lè, oníkálukú ló ní àwọn dirty runs àti dirty things tó ti ṣe in the past. Tí àṣírí ò bá tú, àbí tọ́lọ́run bá yọ ẹ́ tí ò jẹ́ káṣírí ẹ̀ tú, does not make you better than the other person. Please. So for those of you telling me pé you are not saying ṣé kí n pa Moyọ̀ ni, she's broken already. I can't further break her. Ọkùnrin yẹn náà, mo sọ, ó lè má mọ̀ mọ̀, ó dẹ̀ lè mọ̀ mọ̀. Tó bá jẹ́ pé mọ̀ mọ̀ ni, èpè tí mo ṣe á jẹ́ tiẹ̀. Tí ò bá dẹ̀ mọ̀ mọ̀, Ọlọ́run á exonerate ẹ̀. But what happened could happen to anybody, and nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yẹn, ó ń ṣẹlẹ̀ on a daily basis ni. The fact pé eléyìí ṣẹlẹ̀, ó bọ́ síta, kò wá mí pé ó dìgbà tá bá ẹ jẹ́ ká máa ní human feelings. She is already broken. You need to try to mend her, help her to regain her senses back, help her to get out of her present situation. Ẹ má join hand pé a ó lọ sí àwọn obìnrin a ti sọ fún yín, a ti sọ kíní kan nǹkan kan. Ẹ máa máa damage ẹ further ni. Ẹ máa máa damage ẹ further ni. It's not the best, it's not the best. Kíní yẹn, wọ́n enjoy ara wọn. Nobody knows bóyá wọ́n ti ń ṣe tipẹ́, but nínú ibẹ̀ yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. And tó bá jẹ́ wípé wọn ò dẹ̀ ṣàlejò ara wọn, wọn ò ṣàlejò ara wọn, ó dẹ̀ jáde nìyẹn, ó ti jáde. Bọ̀bọ́ yẹn gan, ó gbójú ẹ̀ sí, òun náà fẹ́ bà yí ara ẹ̀ jẹ́. Ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ máa fi wank, ẹ lọ máa fi fídíò yẹn wank. Ẹ má ẹ fà wọn ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ fi Moyọ̀ lẹ̀, ẹ má further break ẹ, ẹ má further damage ẹ. Ẹ sọ̀rọ̀ ìtùnú fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ìbànújẹ́. Tí Ọlọ́run ò ṣe ní dá yín lẹ́jọ́ ni wípé tẹ́ ẹ̀ bá ní ibi ìkọ̀kọ̀ kan tẹ́yin náà ṣe sí kọ̀kọ̀ rí láyé, tó jẹ́ wípé Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ bò yín láṣìírí, kò jẹ́ káṣírí yín tú ni. Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ kàndín nínú yọ̀ kí awareness tó wà kẹ́ tó jáwọ́ nínú ẹ̀ nìkan ní kẹ́ ní ẹnu láti condemn ẹ̀. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ tó bá ṣe ẹlẹ́ṣẹ̀, kó kọ́kọ́ sọ òkò àkọ́kọ́. Máa sọ òkò fún Moyọ̀ kó pàdánù. Tí wọ́n gọ́gọ́ ò bá ní ibì kankan láyé ẹ, tó ò bá ní ibi tó wà cloudy láyé ẹ rí tí kò open sí ẹ̀dá kankan, ṣùgbọ́n tó o bá ní rí, tó o bá ti sọ̀kò fọ́mọ yẹn, Ọlọ́run á mú ẹ̀ṣẹ̀ àti ibi tó wà cloudy yẹn, á mú wá sí ìrántí tí gbogbo ayé dẹ̀ máa rí pé wọ́gọ́ ti ṣe àṣìṣe sẹ́yìn. Ẹ fọmọ lọ́mọlẹ̀. Ẹ fọmọ lọ́mọlẹ̀. Ó ti ṣẹlẹ̀, kò sẹ́ni tó ń fọwọ́ ra lórí fún nǹkan tó ṣe, kò sẹ́ni tó fọwọ́ ra lórí.
But you cannot kill her. Ọbẹ̀sọ̀mọ̀ ló ti ṣẹlẹ̀. We cannot further, I mean, break her. She's broken already. She's damaged. You have to learn how to renew her, how to bring her out from her present mental state. But gbogbo nǹkan tẹ́ bá ń sọ, a máa further damage ẹ ni. By now, I don't even expect anybody to share that video. By now, mo fi pé kí sharing of that video kó ti die. Mi ò expect anybody máa share video yẹn mọ́. Ẹ jẹ́ ká jẹ́ carrier of good news, not carrier of nǹkan tó máa bàtà ìgbésí ayé aláyé, tó máa ba ayé aláyé jẹ́. Ẹ jẹ́ ká jẹ́ a carrier of good news. Ẹ torí pé àwa náà mọ̀, èmi nínú ayé mi, mo máa ní àwọn nǹkan kan tèmi náà ti ṣe in the past. Gbogbo wọn náà ló máa ní, torí ìgbà tá a bá ti gbọ́n, a máa rin àwọn ìrìn kan tí ò dáa. Ẹ jẹ́ ká jẹ́ carrier of good news, nítorí pé àwa náà ní àwọn ibi ìkọ̀kọ̀ kan lẹ́yìn, bóyá tọ́lọ́hun ò jẹ́ káṣírí wa tú, táṣírí wa ò tú ká tó gbọ́n, tọ́lọ́hun ò jẹ́ kó bu wá lọ́wọ́. Àìmọye èmi tí mi tiẹ̀ máa rá pamọ́, tí Ọlọ́run ò jẹ́ kí n ṣe nígbà tí ọ̀rọ̀ social media wà àbí tí fóònù wà. Àìmọye wàá bọ̀rọ̀ ẹ̀mí rìn nínú ilé, wàá ti dára lẹ̀ bọ́ nísì ò lè wà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ilé kó bọ́ra sí wòwò. Ọlọ́run ti jẹ́ ká tètè gbọ́n, kí awareness ti tètè wà, ká tó mọ̀ wípé a lè máa bọ́ra lójú even your best friend tó jọ́bìnrin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wa là ń ṣe. So please, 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 I beg you in the name of God, ẹ jẹ́ ká try láti bo àṣírí bẹ́ẹ̀ yẹn, torí tí tọ́mọ yẹn bá wà damage, ẹlòmíín run into mental problem bẹ́ẹ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí ni máa ní anxiety, á ní shock, á go into mental problem, á run into depression, anxiety. Ẹ má jẹ́ ká help ẹ láti run into depression. Ẹ jẹ́ ká help ẹ láti come out of that state. Ẹni tó bá máa bá wí, ẹ bá wí with love. Ẹ lè establish bó ṣe mistake, because wọn ṣe ó dàbẹ̀ ni pé wọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé there must be something, torí bọ̀bọ̀ yẹn tó bá fẹ́ ṣèkà, mo mọ̀ pé òun náà ò ní fojú ara ẹ̀ sí. Tó bá dẹ̀ jẹ́ pé wá ṣe ni, èpè tí mo ṣẹ́nu fídíò yẹn, bó ṣe máa rí fún nìyẹn. Ẹ wá lọ wò pé bí mo ṣe sọ, mo ní mo fi pé mistake ni o, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, bó ṣe máa rí fún ẹ rèé, bó ṣe máa rí fún ẹ rèé, bó ṣe máa rí fún ẹ rèé. Torí pé mo ti anticipate pé a lot of you will come for me, you criticize me pé mi ò bú Moyọ̀. Mi ò lè pa Moyọ̀. Ẹ má gbàgbé, Moyọ̀ obìnrin ni. Wọn ò bá rí okó ọkùnrin níta, kò move wọn. So ṣé tó ti wà damage tẹ́lẹ̀, kí tí wàá máa damage ẹ̀, kí máa slap ẹ̀ tán láṣẹ wọn. Iṣẹ́ tèmi, profession mi, àmọ́ owó ẹ̀ ní duty of care. Wọn ò kọ́ mi bẹ́ẹ̀. The way you will reason, I won't reason that way, because mo mọ̀ wípé ta ló mọ̀ kó wá wí, ta ni ò dẹ́ṣẹ̀ rí kó bọ́ síta kó wá sọ. Whosoever is clean, whosoever is sinless, oya, cast the first stone. Bó o bá dẹ́ṣẹ̀ rí, sọ kò fẹ́ lẹ́ṣẹ̀. O ò lè wo closet ẹ kò wò pé o ní nǹkan kan tó ti ṣe tó wà silly, tó wà stupid, tí etí ò gbúdọ̀ gbọ́ rí. Kò sí. So tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ìwọ̀nba ni kò tongue lash ẹni tó tí tiẹ̀ wọ̀n síta mọ́, kò mọ̀ pé aláṣìírí ló bo tiẹ̀. Kọ́lọ̀ má ba lọ wá àṣírí ẹ̀ rí, kó má lọ jẹ nǹkan tó máa sún àwọn èèyàn rí àṣírí ẹ̀ tó máa bí ẹ gbé síta padà. Ìyẹn lórí ọ̀rọ̀ Moyọ̀. That ẹ jọ̀ọ́, ẹ try láti help ẹ, ẹ má jẹ́ ká further destroy ẹ. Now, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ voice note yìí. Gbogbo ẹ̀yin tá máa ń dá sọ̀rọ̀ ìyàwó àtọkọ, we have to be very careful. Ah, ẹ jẹ́ n open ilẹ̀kùn yìí, oru ìfẹ́ pa mí o. A láti wà careful because nǹkan tá máa dá sí ṣe rí àwa obìnrin, àsìkò rojọ́ ló pọ̀ nù wa. And Yinka is not the kind of person that you just come and talk to. You bring a case and because òun ké, màá kàn just dance to your tune and I will fall into trend. I'm not that kind of person. I'm too intelligent láti behave bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n play voice note yìí fún yín kẹ́ gbọ́.
Voice note àlè though, máa yẹn ní kí n má pè lálẹ́. Voice note àlè tí obìnrin tó lọ wá nínú fóònù ọkọ. I think a ti discuss lórí checking your husband's phone. Whatever tó bá rí ń bẹ̀ wá faramọ́. Ẹ máa gbọ́ o. Àlè ọkọ ní kí n má pè lálẹ́ bọ̀, àlè ní má pè. Òun ló send kínní. Àlè ló send eléyìí sí ọkọ. Hello.
Hello.
Yeah.
Good afternoon, ma.
Ẹ káàsán.
Good afternoon, ma.
Good afternoon.
Yeah, this is Adebayo calling from Nigeria, Ishagam.
What do you want? What do you want?
I want you to
Shut up, man. You want me to do what?
Hello, Adé.
Àlè ló sọ̀rọ̀ fún máa yẹn o.
Máa gbọ́ nǹkan tí mo sọ fún yẹn. Ohùn mi ti há program tí mo lọ ní ohùn mi ṣe há bẹ́yìn. Tó bá ń gbọ́ mi dáadáa. Sórí mi ò nílé tí mò ń gbé nìbàdàn.
Àlè rẹ o.
Mò ń gbé lọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Nítorí ₦50,000 mi ò lè gbalé. Ṣé tó bá pẹ́ lẹ́yìn wà ní Màá sọ fún ẹ pé kó o máa bọ̀, kó wá lo ọ̀sẹ̀ kan péré, just a week.
Ó sọ fún ọkọ.
Ọlọ́run, àyípadà máa dé sí gbogbo nǹkan tó bẹ́ẹ̀ yẹn. Tẹ́ pé èmi gángan fúnra mi máa moved up wá bẹ́ẹ̀ ní Àbújá. Tẹ́ pé bó tẹ̀ jẹ́ pé irú Súlèjà àbí irú Cuba Village bí ajé across, màá gbalé síbẹ̀. Tí wàá lè wá máa bá mi, tí wàá lè wá máa sùn, then I can be able to have my child.
Àlè rẹ o tó sọ fún ọkọ.
Èmi náà lè lóyún, màá lè bímọ. Ó ti yẹ gbogbo plans mi, jẹ́ kí n sọ fún ẹ. Mo ní plan láti wá sí Àbújá láti wá stay so that èmi pẹ̀lú ẹ máa jọ wà for life. Kò sí kó tó máa yẹ wá, màá fi inú mi ṣe máa fẹ́ yìn gbọ́mọ kọ fún ẹ.
Àlè nìyẹn o.
Ṣùgbọ́n a ní láti wá solution sí nǹkan tó wà lọ́dọ̀ ẹ ní concerning your wife. Ṣó ti yẹ? Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́. Tí n bá lọ sí camp ní next week, màá get òróró yẹn fún ẹ. By all means, I will bring it down for you.
Mo fẹ́ kẹ́ kẹ́ establish kan bí báyìí.
Ṣòro òróró yẹn tó bá lò kó o tó délé, tó bá ní gbogbo ibi tí àwọn gan dí ẹ mọ́, àbí tí wọ́n wò pé kó má ṣe rere, àbí pé kinní, wọ́n á fọwọ́ ara wọn á fi ṣera wọn. Kò yé ni.
Àlè ló send voice note yẹn sí ọkọ tíyàwó rí. Ẹ wá gbóhùn ìyàwó.
Jù ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Yes ma. Dá torí Ọlọ́run kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Hello ma, ẹ káàárọ̀ ma. Ẹ ra mà, mi ò tó láti pè yín ní àǹtí Yínká mà. Ẹ ra mà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kí mo máa mo èmi mo wà lára àwọn followers yín mà. Mo ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn ọkọ ìyàwó ilé kan tẹ́ pé ní wọ́n máa ń gbé ìyàwó ilé fún tìta, bí kán máa bá ìyàwó inú tó bí ọmọ fún wọn, kán máa bàjẹ́ fún tìta. Ẹ dákun torí Ọlọ́run, ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lé lórí. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ wọlé àwọn òbí tẹ́ ẹ tara wọn jáde torí Ọlọ́run, mo fi bẹ̀ yín. Àwọn ọkùnrin ọ̀pọ̀lọpọ̀ míì wà tẹ́ pé ní wọ́n ní ìyàwó ńlé, wọ́n dẹ̀ bímọ, wọ́n dẹ̀ mọ́ gbé ìyàwó lé fún tìta. Tìta náà tí ò gbọ́ ọ̀rọ̀ tinúlé, òun náà dẹ̀ ń dájọ́. Ẹ̀yẹ worú voice kan tí mo send sókè yìí, ẹ mọ́ gbọ́ voice tí tìta ń sọ fún bàbá ọmọ àwọn kan. Ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi pé ẹni tí mo bí ọmọ fún kó mọ bà mí jẹ́ fún ẹni tí ó fẹ́ níta. Kí ẹ̀dá kan wà láyé yìí kó mọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́rí tó ń ṣe àgbèrè yìí, kò ṣe pé bóyá ìyàwó ilé rẹ̀ míì kò gbà fún láti mọ bá lò pọ̀.
Mo ṣì máa pè tọkọ ẹ̀ fún yín o, torí mo bọ́kọ ẹ̀ sọ̀rọ̀.
Ẹlòmíì ìbẹ̀rù orí burúkú ni. Wàláhì tẹ̀lá, ẹlòmíì ìbẹ̀rù orí burúkú ni. Ẹ dákun torí Ọlọ́run, ìyẹn ni mo fẹ́ kí ẹ dákun torí Ọlọ́run kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí pé kán mọ̀mọ́ ba ìyàwó tó bá bí ọmọ fún wọn, kán mọ̀mọ́ bàjẹ́ fún tìta. Kí ni?
Nǹkan tí wọ́n fẹ́ gbà bí pé kán mọ ba ìyàwó tó bí ọmọ fún wọn, kán mọ bàjẹ́ fún tìta torí títọ́ lọ́hùn. Ìwọ tìta náà, ìwọ náà tún wá gbé lérí, ọ wàá mọ dájọ́, ọ mọ sọ pé ẹ ń ní plan. Ẹyẹ wo lọ́rọ̀ yìí nísìnyí tí wọ́n sọ yìí, torí ara evidence kan ni. Kódà nǹkan tó wá sí mi lọ́kàn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò ní pé kó mọ̀ fẹ́yàwó, àmọ́ kí ni plan tí wọ́n ní fún mi? Kọ́lọ́ ọbọ lọ́jọ́ èní, kọ́lọ́ ọmọ mu wa kó mọ́ fa alẹ́ ni tí ó mú wa lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, advice yín ni mo fẹ́ kẹ́ ẹ gbà mí níyànjú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Yes ma.
Now, tí obìnrin bá wá send irú nǹkan báyìí sí yín, tí yóò bá ṣọ́ra, wàá ti dájọ́.
Hello, Adé. Adé mi, máa gbọ́ nǹkan tí mo sọ fún yẹn. Ohùn mi.
Ṣé ń gbọ́? Èèyàn á ti dájọ́. Ẹ wá gbọ́ o, obìnrin ló dá. Máa wá play orin, máa wá play ọ̀rọ̀ ọkọ ẹ̀.
Salaam alaikum. Ẹ wo fọ́tò wọn nù, nọ́mbà wọn nù.
Ó send nọ́mbà ọkọ ẹ̀ àti àti fọ́tò ọkọ ẹ̀ sí mi.
Ẹ dákun torí Ọlọ́run, mo nílò ìrànlọ́wọ́ yín ni. Mo wà lọ́wọ́ Ọlọ́run, mo wà lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Kánmọ́ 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 kánmọ́, mo fẹ́ ṣèyá àwọn ọmọ mi dalẹ̀. Kánmọ́ tà mí fún gbogbo ẹni tí ò bá fẹ́. Kò bá fẹ́ èèyàn 100, kódà torí Ọlọ́run. Bí ìyá rẹ̀ ṣe ń jèrè rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kó jẹ́ kémi náà jèrè àwọn ọmọ mi. Èwo làgbọ̀rọ̀ ọmọ dákọ̀ mi, èwo làgbọ̀rọ̀ ọmọ bà mí jẹ́ fáwọn tí ń fẹ́ níta. Ẹ́ tẹ́ ẹ bá wo orí WhatsApp rẹ̀ bí kò mọ bà mí jẹ́, kí nìkan tí mo ṣe?
Mo fẹ́ kẹ ọkọ náà o.
Ọ̀ọ́ká mi mọ́kùnrin, mi ò jalè. Ó ní tí mi kò yé mi. Mo sì wà nínú ilé rẹ̀ o. Àwọn títa yẹn ṣó mọ ibi tí ẹsẹ̀ wọn ń lọ. Kọ́lọ́ ọbọ lọ́jọ́ èní kó mọ́ mu wa, kó mọ́ fà á lẹ́ni tí ó mu wa lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, mo wà lọ́wọ́ Ọlọ́run, mo wà lọ́wọ́ yín. Mo fi títóbi ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run mà. Ẹ dákun, ẹ rà mí kalẹ̀. Ẹ bá ń pè é kó mọ́ bà mí jẹ́, kó mọ́ bà mí jẹ́. Mo fẹ́ ṣèyá àwọn ọmọ mi dálẹ̀. Àwọn tó wà ń ta yẹn kò mọ̀ wọ́n, kò mọ ibi tẹ́sẹ̀ wọn lọ, kò mọ ibi tí wọ́n lọ.
Ẹ máa de, mo fẹ́ ẹ má kàn gbọ́ yìí o.
Wọ́n kàn ríra wọn, wọ́n kàn bára wọn sọ̀rọ̀ ni.
Ẹ máa de ọ̀rọ̀ yìí.
Kò mọ ibi tó kálukú ń tẹsẹ̀ bọ̀. Kó mọ́ pa mí fáwọn ọmọ mi. Mo fẹ́ ṣèyá àwọn ọmọ mi dalẹ̀. Mi níyà, mi ní bàbá, ọmọ òrukàn ni mí. Mo fẹ́ ṣèyá àwọn ọmọ mi. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń bá a sọ̀rọ̀, nọ́mbà rẹ̀ lélẹ́yìí. Ẹ dákun, ẹ dákun, kó mọ́ bà mí jẹ́ fáwọn tó wà ń ta. Ẹ́ tó bá mọ̀ pé òun ò fẹ́ mi mọ́, kó lọ kóòtù kó lọ jáwèé, kó lọ kóòtù kó lọ jáwèé fún mi, kí n mọ̀ pé mo ti free. Bí mo ṣe wà yìí tí mo wà nínú ire rẹ̀, àfi tó bá gbèwé lé mi lọ́wọ́ ni mo tó lè free. Ẹ́ kódà torí Ọlọ́run, kó mọ̀ gbé mi lé ayé lọ́wọ́, kó mọ̀ bà mí jẹ́ fún tìta. Mi ò ní kódà kó fẹ́ 100, ó lágbára rẹ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run. Mo wo wájú, mo wẹ̀yìn, kò sẹ́nì kankan tí mo lè sọ fún lẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn tí mo tó bá sọ̀rọ̀ yìí. Mo wo wájú, mo wẹ̀yìn, mo wo ẹni tí mo lè bá sọ̀rọ̀ ni mo fi ní ẹ dákun torí Ọlọ́run kí n sọ fún yín. Ẹ dákun, mo dẹ̀ mọ̀ pé màá ré sí ayọ̀ látọ̀dọ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ ṣàánú mi. Ìní kó má fẹ́ yàwó, àmọ́ kó tọ́jú àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kó jẹ́ kó lọ, kán jẹ́ kán lọ léèwé. Nísìnyí oṣù kẹsàn-án la wà yìí, wọ́n wọ skul lọ́la. À ń bẹ ọlọ́kọ́lọ́ ọbọ lọ́jọ́ èní kó pèsè owó iléèwé. Mi ò ní kó mọ́ fẹ́ yàwó, àmọ́ kó tọ́jú àwọn ọmọ yìí. Tí ò bá fẹ́ mi mọ́, kó lọ sí kóòtù kó jáwèé fún mi. Kó mọ́ bà mí jẹ́, kó sì mọ́ dakọ̀ mí fáwọn tí ń fẹ́ mọ̀. Kó dákun torí Ọlọ́run, orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Ẹ dákun torí Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló tún kù tí mo tún lè bá sọ. Ẹ dákun, kíní yẹn ń bà mí nú jẹ́ ni. Ẹ dákun torí Ọlọ́run. Yes ma, ẹ ṣé ma. Ọlọ́ọ̀bọ lọ́jọ́ èní yóò bá ń dúpẹ́ fún yín mà. Wọ́n tó bá níyàwó nínú ilé, bó ló ṣe ń ṣe nínú ilé, ẹni tán so igi pẹ̀lú nínú rẹ̀ tó bá ṣàdúrà fún á gbà.
Ẹ máa gbọ́rọ̀ ìdáadáa, mo sì máa play ọkọ o.
Nísìnyí báyìí kò dùn mí nínú, o sì fẹ́ kí n ṣàdúrà fún ẹ. Èyí tí mo tiẹ̀ ń sọ yìí, ó believe pé àwọn girlfriend yẹn tán bá ṣàdúrà fún un làdúrà òun gbà. Bó làdúrà rẹ ṣe fẹ́ gbà? Kò sí ìgì láàrin yìí lẹ́yìn bíbá sùn tẹ́jọ́ ń bára yín sùn, bọ́tẹ́ni tó bímọ fún ọ tí ìgì ń bẹ lórí rẹ̀, wàláhì mọ́mì wa, wàláhì, lẹ́yìn ìgbà mo ti fi ọkọ mi, ọ̀nà téèyàn lè fi gbàdúrà fún bàbá téèyàn bímọ fún pọ̀. Àdàbí tẹ́ pé lọ́kùnrin mi bá gorí mi lókù ni àdúrà tí mo bá gbà fún ni ò ní gbà á gbà. Ṣẹ́ni tí ò dùn mí nínú bò nínú mi ṣe fẹ́ dùn láti gbàdúrà fún? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ bá wa sọ mọ́rọ̀. Mo wà lára àwọn followers yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ká ní ti ìbálòpọ̀ ni, ìyẹn kò sí problem.
Ẹ máa gbọ́ dáadáa o.
Tó lọ mí tí mi kì í gbà. Ta ni mí níwájú Ọlọ́run? Torí bẹ nínú Quran pé tó o bá gbà, àwọn mọ̀láìkà kan máa ṣépè fún ẹ tí ilẹ̀ máa fi mọ́ ni.
Ẹ máa gbọ́rọ̀ yìí dáadáa o, torí ẹ̀yin tó máa ń gbé ọ̀rọ̀ lọ́kọláya wá bá, ẹ máa gbọ́ dáadáa.
Ẹni tí ọkọ rẹ bá forun lọ tó o bá gbà, àwọn mọ̀lẹ́kà kan wà tẹ́ pé ní wọ́n ṣe kí ni, wọ́n mọ̀ ṣépè fún ọ tí ilẹ̀ ò fi mọ́ ni. Mi dẹ̀ fẹ́ wà lára àwọn tí wọ́n ṣépè fún tí ilẹ̀ ò fi mọ́.
Ẹ máa gbọ́ dáadáa o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa send nọ́mbà rẹ̀ sí yín, máa dẹ̀ send fọ́tò rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ rà mí, ẹ rà mí kalẹ̀. Ẹ́ gbogbo obìnrin kọ́ ló fẹ́ ṣí káàkiri, gbogbo obìnrin kọ́ ló sì ń ṣe àgbèrè.
Ẹ máa gbọ́rọ̀ yìí dáadáa o.
Gbogbo obìnrin kọ́ ló lójú kòkòrò. Gbogbo àwọn tó sì lójú kòkòrò yìí náà, ó wu ọlọ́ọ̀bá bẹ́ẹ̀ ló fi wọ́n síbẹ̀. Gbogbo àwọn obìnrin tó sì ń ṣàgbèrè yìí náà, kò wu àwọn náà bẹ́ẹ̀, ó wu Ọlọ́run náà ló fi wọ́n síbẹ̀. Èmi gbà pé gbogbo ohun tẹ́ẹ̀dá bá ń ṣe, torí àwọn Haúsá mọ́ sọ̀rọ̀ kan, àmọ́ sọ̀rọ̀ kan, àmọ́ sọ pé ní gbogbo nǹkan, duk abin da mutane suke yi a rayuwar nan, ó wà lọ́wọ́ kádàrá ni. Gbogbo tẹ́ẹ̀dá bá ṣe láyé yìí, ó wà lọ́wọ́ kádàrá ni. Ó wu ọlọ́ọ̀bá bẹ́ẹ̀ ló fi èèyàn sípò kọ̀ọ̀kan. Nísìnyí báyìí, irú ipò tẹ́yìn ṣe yìí nísìnyí, ó wu Ọlọ́run lọ́ba ló fi yín fún wa pé kẹ́ ẹ mọ́ kọ́ wa ní nǹkan tẹ́ ń kọ́ wa yìí. Wàláì tàláì, Ọlọ́run ló dìídì gbé yín jáde, èèyàn kọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo wà lọ́wọ́ Ọlọ́run, mo wà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tiẹ̀ dáadáa.
Salamu alaikum ma.
Màá wá play tí ọkọ fún yín.
Hello ma, hello ma. Ẹ wò ó, mò ń sọ̀rọ̀ láti Nasarawa State. Torí mò ń gbé ní Nasarawa, bẹ́ẹ̀ ni mà. Kí n lè mọ bó ṣe nífẹ̀ẹ́ mi sí ni. Mi ò wo fóònù rẹ̀ kí n ṣàlàyé fún o. Àmọ́ ṣe mọ̀ pé wọ́n ní abánigbé mọ́mọ́wọ́ ẹni, ọ̀tá ẹni ni. Màá send fọ́tò rẹ̀ sí yín lórí Facebook. Tẹ́ ẹ bá dórí Facebook báyìí, ní group àwọn ní Facebook obìnrin, ẹ bá fọ́tò rẹ̀ bíbẹ̀. Gbogbo wọn pátá ní ọ̀rẹ́ rẹ̀, ìlàjì inú wọn ló ti fẹ́. Kó dẹ̀ ṣe pé bóyá owó wà lọ́wọ́ ẹ̀, kò sówó yìí lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀.
Ṣé ti rí nǹkan tó ń dá wàhálà lẹ́nu lé yẹn sí?
Ẹlòmíì gan, ó ti tara obìnrin, ó ti sorí ibú látara ìbálòpọ̀. Bó ṣe wà yẹn, ó lógun tí ń bẹ lára rẹ̀. Ọ̀tún wa lọ báyọ̀ sùn, ọ̀tún wa kógun tara ẹnìyẹn, ọ̀tún kò mọ́ ẹnìyẹn.
Kí wá ní tiẹ̀ ń bẹ̀ bó ló lo kú ẹ̀, òde ló lára ẹ̀. Mi ti fẹ́ sọ̀rọ̀ ní o.
Ìyẹn ò tiẹ̀ wá dùn mí. Kò sí tí ń dùn mí láyé yìí, mọ́mi wa, kò sí tí ń dùn mí láyé yìí. Mi ò ní gbé ṣépè o, torí mo bí ọmọ mẹ́rin fún un. Àmọ́ ẹni tí ń dùn mí ni pé bóò ni wàá ṣe mọ bà mí jẹ́ fún obìnrin tìta. Obìnrin tìta yẹn, ìwà tí ẹni tí mo bí ọmọ yìí fún, ìwà tó wù fún mi, ó yẹ kó wò ó pé à tó bá jẹ́ òun náà á padà wú fún un, torí kò sẹ́nìkan tó pé lẹ́yìn Ọlọ́run. Mo wà lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ wà lọ́wọ́ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń fi ṣe, ẹ bá ń jẹ́ káwọn míì tún kẹ́kọ̀ọ́ látara mi.
Ṣe ti gbọ́ pé àwọn náà ní kí fi ṣe show?
Torí mo mọ̀ pé bí mo ṣe ń go through gbogbo tí mo ń ṣe yìí, àwọn kan náà mọ go through nínú nǹkan tí mo wà yìí.
Ẹ ti gbọ́ sìn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́ọ̀bá mo fi bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́ọ̀bá mo fi bẹ̀ yín. Èmi kọ́ ni mo dára mi, Ọlọ́run ló dá mi. Èmi kọ́ ni mo dára mi, Ọlọ́run ló dá mi. Tí n bá wo fóònù ọkọ mi, ó ti di obìnrin bíi mélòó kan tí ẹni tí mo bímọ fún yìí Tó ń bà mí jẹ́ fún wọn.
Kí ló ń wo fóònù ọkọ ẹ fún?
Irú àwọn ẹni yẹn tán bá mọ́kọ mi tán lọ́ọ́ fi ṣe nǹkan kọ́. Àmọ́ mo nígbàgbọ́ pé ìrun tí mò ń kí àtàsálátù tí mò ń ṣe fànàbí Muhammad sallallahu alayhi wa sallam òní ń kó mi yọ. Wàláì tàláì òní ń kó mi yọ. Torí mi ò níyàá, mi ò ní bàbá lẹ́yìn Ọlọ́run. Kódà tẹ bá gbà mí láàyè láti sẹ́ndì nọ́mbà rẹ̀ sí yín, kó mọ̀mọ́ bà mí jẹ́ fún tìta. Mi ò ní pé kó mọ̀ fẹ́ yàwó, àmọ́ kó tọ́jú àwọn ọmọ rẹ̀, káwọn ọmọ rẹ̀ lọ sí skul. Mi ò ní pé kó mọ̀ fẹ́ yàwó, àmọ́ mo gbà á ládùúrà fún pé kó tọ́jú àwọn ọmọ mẹ́rin yìí kan lọ sí skul. Èmi ò mọ plan tán ní lórí mi o. Kódà kan sọ sí mi lọ́kàn pé kí n lọ sí police station,
tọ́jú àwọn ọmọ, káwọn ọmọ lọ sí school.
Torí ara evidence ni, torí anything lè ṣe mí.
Ẹ jẹ́ gbọ́ mi.
Ṣé rí agbèrè yíyàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì tí wọ́n kó bọ̀wọ́? Ẹlòmíì kò sówó lọ́wọ́ rẹ̀ o, ẹlòmíì kò sí owó lọ́wọ́ rẹ̀, nǹkan ṣe àgbèrè yìí ni. Ó sọ di iṣẹ́ pé gbogbo obìnrin àfi tó ń bá mọ̀ gorí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti tara àyà yìí, ó ti fi ṣorí ibú, especially èyí tèmi tiẹ̀ bímọ fún yìí, èyí tèmi tiẹ̀ bímọ fún yìí, Ọlọ́run ló mọ ibi tó ti kó titi ẹ̀.
Ah, máa dá ẹjọ́ yìí, máa dá dáadáa.
Ọlọ́run ló mọ ibi tó ti kó titi ẹ̀.
Máa da inú yín á dùn. Máa fẹ́ kẹ́ kọ́kọ́ pè wọlé náà, máa wá da inú yín á dùn. Ẹ máa wà proud of me at the end of the day.
Ọlọ́run ló mọ ibi tó ti kó titi ẹ̀. Àwọn ọmọ mẹ́rin gan, ẹlòmíì wà wà láìtàláì mọ́mí wa kò tí ì sanwó school àwọn ọmọ. At least gbọ́ ti ilé ná, tọ́jú ilé ná, ọ̀ tí ì tọ́jú ilé ìwọ̀nba tó rí ọ̀tún wa mọ̀ náà síta. Títa ẹ náà dẹ̀ nímọ̀ pé ní tilé ń bọ̀ jìyà, àwọn náà sì ní títa ẹ náà wọ́n mọ̀ dájọ́. Àmọ́ tó wọ́n ní gbogbo pòtẹ́dà bá wà láyé yìí, kéèyàn mọ̀ ṣe kíni, kéèyàn mọ̀ dúpẹ́ fọlọ́. Mo dúpẹ́ ti tèmi o. Alhamdulilayi. Bó o ní ẹni tí mo bí odidi ọmọ mẹ́rin fún, tí màá wá jíǹde ayé mi, tí ní pé kọ́kọ́ mi kó mọ̀ láṣeyọrí, tí ní kí ọkọ mi kó mọ̀ ní ìlọsíwájú. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀.
Now, ẹ jẹ́ kí n tiẹ̀ fi ẹ jẹ́ kí wá. So ńgbà tí mo gbọ́ kinní ìtàn, mo wá pe ọkọ. Ńgbà tí mo pe ọkọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo béèrè àwọn nǹkan kan. Mo ní voice note tí a lè send sí yín, báwo ló ṣe jẹ́? Ó láǹtí Yínká, ó ní lóòótọ́ ni voice note yẹn. Mo wò pé eléyìí ó dà pé ó ti sign, kò fẹ́ parọ́ fún mi. Mo tún béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ó náà tí Yínká, ó ní bó ṣe jẹ́ nìyẹn. Ó ní ṣùgbọ́n mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ kẹ́ bá mi béèrè lọ́wọ́ ìyàwó mi. Ó ní one, ẹ bá mi béèrè pé ìjẹ́ ó ń fi mi pé kí n tó bọ́ síta ní 2015 àbí 2016, báwo ló ṣe ń fún mi ní oorun sí? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá sick, tí nǹkan kan bá ṣe, ta ló ń look after ẹ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjọ bá mi sanwó school ọmọ kankan. Mo wá sọ fóbìnrin yẹn, nígbà tí mo sọ̀rọ̀ tán, mo wá ní mo fẹ́ bá sọ̀rọ̀. Àtìgbà yẹn ni ò ti gbé kọ̀ mọ́. I'm a kind of person tó jẹ́ wípé you cannot come and tell me. Obìnrin ni mí lóòótọ́, but ẹ̀mí tó ń gbénú mi ó yàtọ̀ sí ẹ̀mí tó ń gbénú ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àtọkùnrin. Tó bá fẹ́ gbé ọ̀rọ̀ ọkọ ẹ̀ wá, tó bá fẹ́ parọ́, o ò lè fi emotion gba ọ̀rọ̀ lọ́wọ́ mi, gba sympathy tèmi, mi ò ní fún ẹ, torí pé mo bímọ ọkùnrin, mo dẹ̀ mọ̀ pé obìnrin ni mí, mo mọ̀ pé gbogbo ètekéte láyé ọwọ́ wa ló wà. O ò ní gbé ọ̀rọ̀ wá sọ́dọ̀ mi kó wá sọ̀rọ̀ dídùn, kò fi pé màá wá dance to your kinní kan. Tí nǹkan tó obìnrin tó tẹ bá rí mi tí bá put fit mi tí mò ń bájà, kẹ́ mọ̀ pé mo ti get to the bottom of it, mo dẹ̀ ti mọ̀ pé irọ́ bó ṣe rí leléyìí. Ìkan náà wá rojọ́ fún mi ní last week. Ó rojọ́ ọkọ ẹ̀, ó pé nígbà tó send voice note yẹn, máa play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Ẹ máa rí i pé ó doctor voice note yẹn. Ó mọ̀ pé òun fẹ́ gbé voice note yẹn wá bá mi. So gbogbo ìgbà tí ọkọ ẹ̀ ń sọ̀rọ̀ àlùfàṣà ló ń record.
Kò record ibi tó ń gan ti ń dáhùn. Mo wá ní èmi ni wọ́n á fẹ́ gbé ilé wa bá oròpọ̀ dẹ̀ lèmi. Ẹ máa mọ̀ pé doctor voice note yẹn ni. Bó ṣe wá gbọ́, mo ní fún mi ní, mo wá ní à tí ẹ fún mi ní nọ́mbà ọkọ ẹ, jẹ́ kí n halẹ̀ mọ́. Ó wá fún mi ní nọ́mbà ọkọ ẹ, kò mọ̀ pé mo máa pe ọkọ òun. Mo wá bẹ̀rẹ̀ sí ní pe ọkọ ẹ̀. Bó ṣe wá sáré sọ fún mi nìyẹn pé à kí n má pe ọkọ òun o, ẹ àwọn family ti bá wọn yanjú ẹ̀, because ó fi pé bóun ṣe gbé wá fún mi yẹn, màá swallow ẹ̀, màá dẹ̀ gbé síta, màá bẹ̀rẹ̀ sí ní drag ọkọ òun. Mo ní jẹ́ pé bó ṣe rí mi tí mo pe ọkọ ẹ̀, mo tún wá fún àbúrò mi ní nọ́mbà ọkọ ẹ̀ ní Nàìjíríà, mo ní kó pe ọkọ ẹ̀. Ọmọbìnrin láti sọ fún mi, ó wá lọ ṣe test sí mi pé kí n má pe ọkọ òun mọ́, òun wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ òun báyìí, pé kò ní gbé call. That means pé òun ni ò jẹ́ kó gbé call yẹn, torí ó ti mọ̀ pé mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀. Ó ti doctor voice note tó ti gbé fún mi. Kémi jẹ́ yẹn, èmi níbi tí mo bá dé láyé yìí sìn, gbogbo bó ṣe ń ṣe nínú voice note yẹn báyìí, mo ní mo wá send voice note yẹn síyàn kan. Mo ní ṣe rí pé wọ́n doctor voice note, wọ́n láwọn náà rí. Mo ló doctor voice note eléyìí ni, voice note eléyìí ó wà natural. Ó ṣe voice note yìí nítorí pé ó mọ̀ pé òun fẹ́ gbé wá fáǹtì Yínká. Àǹtí Yínká is not like every other person tó máa gbé nǹkan fún, tó kàn máa chew, tó dẹ̀ máa swallow. I'm not that kind of person. I'm not. Máa túṣu dé ìsàlẹ̀ kòkò, you understand? Èmi ò kí ń ṣe. Ẹ wá gbọ́ ohun ọkọ ẹni yìí, kẹ wá bá wa dá ẹjọ́ yẹn.
Ẹ́.
Yínká TNT lórúkọ mi.
Ok.
Ẹ káàárọ̀. Ẹ gbọ́, báwo ló ṣe jẹ́? Ìyàwó yín ló mẹ́jọ kan wá sọ́dọ̀ mi.
Ẹ́.
Ìyàwó yín ló mẹ́jọ kan wá sọ́dọ̀ mi. Ó dẹ̀ Ìyàwó yín ló mú ẹjọ́ kan wá sọ́dọ̀ mi.
Mo gbọ́ yín.
Ó dẹ̀ send gbogbo àwọn voice note kan sí mi as evidence. So ó dẹ̀ ní fan mi lẹ jẹ́, nítorí ẹ̀ ló ń ṣe wá bá mi pé òun mẹ́tò lè lọ bá, pé kí bá ọba yín sọ̀rọ̀, kí béèrè pé kí lòun ṣe débi wípé ẹ̀ ń fún àlè láàyè láti rojọ́ òun, ẹ̀ ń rojọ́ òun falè, tó ló send àwọn evidence kan sí mi pé òun ò ní kẹ́ má fẹ́ yàwó mi bọ̀. Báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀?
Àti Yínká.
Tá.
Èmi program yín gán.
Ok.
Sọ ti yé yín.
Ó yé mi.
Sẹ́ni gbogbo ẹjọ́ tí ń rò fún gbogbo first page tó send sí, first page tó send sí òun. Bẹ́ẹ̀ ni.
Ṣẹgbọ́n mo sọ pé lóòótọ́ ni.
Tí ẹ bá ti ní ìyàwó tí bá ti ṣe ìyàwó alábàríkà, tí bá ṣe ìyàwó alábàríkà, bó ṣe máa jẹ́ nù, bó ṣe máa tí máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ lẹ́nu. Ṣe nígbà tẹ́mi tó kọjú, tẹ́mi tó yíjú padà, tẹ́mi yíjú padà, òun ni òun ló ní ẹbí lèrè tó bá tẹ bá tó ṣe tán, tẹ bá tẹ́mi bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹni kó gbé fóònù fún ọmọ ẹ̀, tó bá gbé fóònù fún ọmọ ẹ̀, bí ṣe kéèyàn ó dó láàárọ̀ kó máa ṣépè lọ́kọ ẹ̀, kó máa yí ṣépè lọ́kọ ẹ̀, máa ń pè á ṣé ẹni ó ti ń ṣe kíní ìtìpẹ́ o, kò sí ìṣe tó yẹ pé mo ẹ̀sẹ̀ yíjú padà. Ṣé ń gbọ́ mi? Ẹ̀ mo ẹ̀sẹ̀ yíjú padà ńgbà tí kíní ẹ̀ pọ̀ mi láti bí 2015, mo ti kò sí problem ẹ̀ yìí o.
Ah ah.
So gbàtẹ́mi, yes, gbàtẹ́mi wá ẹ̀sẹ̀ torí mo wá ní sùúrù, ní sùúrù, ní sùúrù àsọkùnrin pé ah, kò gbọ́dọ̀ rí báyìí, kò gbọ́dọ̀ mọ́ rí báyìí. Mo wá ní sùúrù, ní sùúrù. Gbà tí sùúrù yẹn sú mi, tí sùúrù yẹn sú mi ló dẹ̀ tẹ̀ wá rí pé ọkùnrin yìí ṣèyàn kì í ṣe ní ẹ̀sẹ̀ wa kó ẹbí léèrè náà, family wò mí ló lọ ló lè rojọ́ fún mọ́, tó lè sọ̀rọ̀, tó lè fẹjọ́ sùn mọ́. Ó ti tẹ́ káàkiri. Àwọn tó ẹni tó jọmọ ìyá rẹ gan kò lè pé kó sọ fún ẹni tó jọmọ ìyá ẹ̀.
Ẹ ṣú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ ṣú pé torí bí ìyàwó yín ṣe rojọ́ fèmí àti àwọn voice note tó send sí mi, ẹ ṣú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, iṣẹ́ lè búra ẹ̀ ṣá.
Tẹ́rí àti Yínká, tẹ́rí gbogbo tí ń wá láyé tí máa fẹ́ rẹ̀ tí rojọ́ fún gbogbo tí ń bá wá láyé kí n mọ̀ rí tí máa fẹ́ ìkan parọ́ fún yín. Gbogbo ayé bá gbọ́, gbogbo ayé bá gbọ́, ó fẹ́ tú àṣírí ara ẹ̀ ni. Tẹ́rí láti 2015 tí mo ti wọ̀ yìí, nígbà tí ẹ bá níyàwó ńlé, tẹ́ ẹ lọ travel, mi ò sọ pé ó ń yàlè o, tẹ́ ẹ gẹ́ pọ́ǹtì mi. Ẹ mi ò sọ pé ó ń yàlè o. Ṣé nígbà tí ó ń ṣe business, tí máa ṣe business, tí nígbà tá àkọ́kọ́ tó wó lulẹ̀, gbà tí ẹni tó jẹ́ sọ́nà bọ̀rẹ̀ tó wá fún lówó mi tó fi ṣe business, èèyàn tẹ̀ pé èèyàn máa pé ìyàwó èèyàn ṣàkíyèsí pé ah, báyìí ni, báyìí ni, báyìí ni kàṣá, báyìí ni kinní kan. Yóò ní ah, má dá sí o, má dá sí ọ̀rọ̀ mi nǹkan kan. Ah, mo wò ó, Mo níwẹ̀ẹ́, èmi ò tún dákẹ́. Ó tún bẹ̀rẹ̀ omi báyìí kọ́, tó o bá fẹ́ ta nǹkan báyìí, tó o bá fẹ́ ta àwọn fáwọn èèyàn, ó tẹ̀ kọ́kọ́ gbowó díẹ̀. Èyí tó bá kù tó o bá ń sìn wọ́n, a jẹ́ pé géènì ẹ̀ lọ́mọ sìn wọ́n, kì í sojú owó àtọ́jú owó àtèrè lọ́kàn tó fún wọn. Tó wá ní rí wọn mọ́, tó gbowó lọ́ ẹ̀ lọ́ lọ, ọ̀ ní rí wọn mọ́. Yóò ní mọ́dà sí mọ́tò kìíní kan, èmi sì gbẹnu lọ́wọ́. Mo tó wá pọ́ǹtì gbogbo ẹ̀ tẹ́lẹ̀ àti Yínká, ọ̀rọ̀ pọ̀ gan o, ọ̀rọ̀ pọ̀ gan. Lẹ́yìn tó wá pọ́ǹtì gbogbo ẹ̀ ni pé tí n bá lọ bí iṣẹ́ pé ọkọ̀ yẹn ń bọ̀, kéèyàn tiẹ̀ kó tiẹ̀ wà nù yáàdì pẹ̀lú àtàjọ́ tàjọ́ sọ̀rọ̀ bóyá ọ̀rẹ́ rẹ ni, kéèyàn tiẹ̀ wà láàyè. Tí n bá dé láago 8 àbáago 7, ìyàwó mi ìta náà ni ó wà o, kò ní mọ̀ bí mo kò ní kọ́lá, kò ní wọnú ilé wá kí mi pé ààrẹ káàbọ̀, yóò kàn dúró ta náà ni ó sì máa rojọ́. Ìta tó wá ti kí mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ tájọ́ dúró náà sì ni ó wà, ó lè laago 11 alẹ́ kó tó
Ok, mo gbọ́ bí tẹ́ ti ń sọ fún àlè wípé gbogbo nǹkan tẹ́ bá gbé sílé tálè lóun fẹ́ fún yín lóróró, wípé gbogbo nǹkan tẹ́ bá gbé wọlé pé ó máa ara ẹ máa bàjẹ́.
Ẹ wo bó ṣe kí fún mi pẹ̀lú àlè o. Ẹ máa gbọ́ o.
Àti Yínká, ẹ dákun, ẹ yọ̀yún kó tell me due respect, ẹ má máa pa àlè.
Ṣé ń gbọ́?
Kì í sọ̀rọ̀ àlè nu, due respect ni mo respect yín gbà, ẹ má máa sọ pa àlè.
O Ṣé ok, ṣé ìyàwó kejì yín ni?
Ẹ jọ.
Ẹ má bínú o.
Ẹ ṣe rọ ìyàwó kejì, ṣùgbọ́n tẹ́yẹ̀ bá ti lẹ́ni tẹ́yẹ̀ jọ ń
Ó ní kí má pẹ́ lálẹ́.
Ọ ẹ̀yin lẹ máa sọ fún mi, èmi ò mọ gbà tí ò ń ṣe ìyàwó yín ló jẹ́ kémi. Ẹni tí ò bá ń ṣe ìyàwó èèyàn, àlè náà máa ń pẹ́. Yín lẹ máa ní à ó ti mọ́ dànà àlè sí yín pé olùbádárànràn yín ni, ó ti gba ọkọ ẹ̀ hẹ́n.
Kì í ṣe pé bóyá.
Ó yarí fún mi, ó ní kí má pẹ́ lálẹ́.
But ẹ kò sí níbi tí mo wà gan, kò sí, kì í ṣe pé bóyá ń tà ń ríra ní ojúmọ́, kò sí mi rẹ̀, àkànjọ ń wọn gba wa mọ̀ràn ni. So tẹ́rí bó ṣe wà, anything, èmi gan tẹ̀sí ready àti fílẹ̀ tó pẹ́ má rò pé bóyá ẹ bá gbé sórí afẹ́fẹ́ ẹ fẹ́ parí. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ parí o, kò sí nǹkan kan tẹ́ fẹ́ parí, kí kálukú máa lọ jókòó bàbá ẹ̀.
Ṣe gbọ́ ẹ̀? Ṣe gbọ́
Kí ló dé lẹ́yìn àwọn ọmọ tẹ́ ẹ ti bí fúnra yín?
Yes, kódà bí mo ṣe respect yín tó lórí program tí mo yín máa gbọ́, ẹ lè pè mí kí n má gbé kọ́ yín mọ́.
Ṣe gbọ́?
Àmọ́ pé bóyá anything tẹ́ ẹ̀ láàrin mi ẹ̀ ó ti parí.
Ṣe ti gbọ́?
Tí n bá ló ti parí, èmi mo lágídí kan, mo lè ní sùúrù fún yàn, mo lè bá ìgbòlugi gbé 100 years, ṣùgbọ́n tí n bá ló parí, ó parí ni mo sọ.
Ọ̀nkú, kí ló ṣe fún yín tó yẹn?
Ẹnì kankan kó fẹ́ fún mi, ẹ̀yin tẹ̀ ń bá mi sọ̀rọ̀ ní ẹ̀kẹ́ fún mi, so tí bá ti ló ti parí, ó ti parí ni mo sọ. I'm a man of myself. So bẹ́ẹ̀ fẹ́ pè mí lórí program yẹn, àmọ́ I'm not lẹ́yìn ọmọ tó pa wá pọ̀.
Ọ̀nkú, ẹni sùúrù, ṣe bẹ́lẹ̀ respect mi, kí ló ṣe fún yín gan tó dùn yín tó yìí? Kí ló ṣe fún yín?
Àti Yínká, ṣe rí bẹ́ẹ̀ ṣe, àti Yínká, ṣe rí bí mo ti ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ṣe rí nọ́mbà yín nì?
Bẹ́ẹ̀ ni.
Èmi gan ṣe rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọpọlọ mi ń gbóná. Ṣe rí ẹbí léèrè náà pé tẹ́lẹ̀ ṣe fẹ́ sọ mi tẹ́lẹ̀, mi ò mọ tí mu, mi ò mu tí rí láyé mi.
Ọ̀ọ́.
Ọjọ́ Sunday tí mo ti torí iṣẹ́ mẹkáníìkì mo ṣe, iṣẹ́ gẹ́pọ̀tì yẹn, iṣẹ́ mẹkáníìkì mo ṣe, ọjọ́ Sunday nìkan màá sì wà nílé mi ì dẹ̀ jáde lọ bí anywhere, màá dúró ti pé family mi ò lọ́rẹ̀ẹ́ táwọn sọ pé ah, ó ń kọ́ ọ̀rẹ́ kan, ó ń lọ bí anything. Ẹbí léèrè tó yẹ pé èyí tí mo sọ mi tó yẹ pé rọ ni gbogbo ẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́ kankan. Ó máa tó ni àjọ wà ló látàárọ̀ tí ló fi ṣùgbọ́n ni, àbí tí màá tún lọ bí iṣẹ́ láàárọ̀ Monday lókù. Sẹ́ni táwọn tí mo táwọn àwọn tájọ wà bí iṣẹ́ pé kálukú aláwọn lọ sí fàájì, àti yín ká tó máa parọ́ fún kó mọ̀ dà fún mi, èmi lọ sí fàájì, màá ní mò ń lọlé, màá lọ, mò ń lọlé, mò ń lọlé, torí àwọn tí mo gbé sùn lé. Sẹ́ni táwọn tí mo gbé sùn lé náà ò bá ti jẹun wàlẹ́, àti yín ká tí gbogbo tí mo wá láàyè kó má kọ́lọ̀ kó parẹ́ jẹ́ pé irọ́ ni mo pa fún mi. Ò ní jẹun tó o bá ti jẹun, n ní jẹun.
Bẹ́ẹ̀ bó ṣe bọ́n ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ní kẹ́ ṣáà bá wọn tọ́jú àwọn ọmọ, àwọn ọmọ ń lọ sí school kankan.
Tẹ́ ẹ rí ẹni ẹbí léèrè tó ń bá mi sanwó school wọn ni. Ṣe nígbà tí ṣe rí ohun tó ń wà, ṣe rí tẹ̀ bá ohun tí máa ń jẹ lọ́wọ́.
Ẹ mọ nǹkan tí mo ọgbọ́n tí mo fẹ́ kẹ́ kọ́ kẹ́ gbọ́ ní bíbà. Hello, hello. Okay, now I will block you. Ṣé lórí yín yìí ni màá block ẹ ń sìn.
Lọ́wọ́ báyìí ló mọ̀ ọ́. Ṣe rí tí nǹkan bá sá fẹ́rẹ́ lọ́wọ́ ọkùnrin pé ń gbà bóyá nísìnyí o, kò sí nǹkan kan lọ́wọ́ mi, wàláhì tàláì, ẹ wàá rò pé kò jẹ́ Ah, ọmọbìnrin yìí, wàláhì tàláì, wàláhì, tẹ́ ẹ gbọ́ mi.
Ẹ mo ń gbọ́ yín sà.
Wàláhì, àti Yínká, ah, Ọlọ́run dá láàrin mi àti ẹ̀. Tẹ́ pé mo yẹn jẹ. Tẹ́ pé mo yẹn jẹ, tẹ́ pé mo yẹn jẹ, àti Yínká, Ọlọ́run dá. Ṣé kálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀? Tẹ́ pé mo yẹn jẹ, Ọlọ́run dá.
Mo wá fẹ́ kẹ́ bá mi dá ẹjọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, nínú ọkùnrin yẹn àti obìnrin yẹn, ta ló jẹ̀bi? Tí obìnrin yẹn bá kọ́kọ́ gbé ẹjọ́, tó bá jẹ́ pé obìnrin yẹn ló kọ́kọ́ gbé ẹjọ́ wá bá yín, ọ̀ kó jẹ́ obìnrin ọkùnrin, tó bá jẹ́ pé obìnrin yẹn ló kọ́kọ́ gbé ẹjọ́ wá bá yín, àbí kó jẹ́ ọkùnrin yẹn ló kọ́kọ́ gbé ẹjọ́ wá bá yín, ta lẹ máa dá lẹ́bi? Ta lẹ máa sọ pé ó ń sọ òótọ́? Ta lẹ máa sọ pé ó ń parọ́? Ẹ ti gbọ́ ẹjọ́ ọkùnrin yẹn, ẹ ti gbọ́ ẹjọ́ obìnrin yẹn, ta ló jẹ̀bi nínú àwọn ẹjọ́ tí obìnrin yẹn rò? Torí àwọn nǹkan tẹ́yin máa ń fẹ́ kémi ṣe, èmi ò kí ń fẹ́ ṣe é nítorí mo jẹ́ obìnrin. Ẹ máa ń fẹ́ kí n support irọ́, mi ní support irọ́. Ẹ mọ reason. Reason ni wípé mo bímọ ọkùnrin, ọmọdé dẹ̀ ń bọ̀ wá dàgbà. Mi ní kó àwọn èèyàn ṣìnà. Mi ò mọjọ́ tí mo kọ, Ọlọ́run jẹ́ ká gùn lẹ́mìí. Ẹ understand? So mi ò ní fall nǹkan tẹ́ ẹ fẹ́ kémi máa ṣe, mi ò ní ṣe é. Tẹ́ bá wo ẹjọ́ ọkùnrin yẹn, tí ẹ wo ẹjọ́ obìnrin yẹn, ẹ rí pé gbogbo bí tí obìnrin yẹn dá ẹjọ́ lé lórí. Ẹ jẹ́ kí kọ́kọ́ open phone. Ta ló jẹ̀bi náà kí n tó sọ̀rọ̀? Ẹjọ́ tẹ̀yin méjèèjì ti gbọ́, ta ló jẹ̀bi? Ta ló jẹ̀bi nínú ọkùnrin yẹn àtobìnrin yẹn? Ta ló dalé yẹn rú nínú ẹ̀yin méjèèjì? Ta ló ń sọ tòótọ́ nínú àwọn méjèèjì? Nínú ọkùnrin yẹn àti obìnrin yẹn, ta ló ń sọ tòótọ́? Ta ló jẹ̀bi? Ta lára ń ta? Ta ló jẹ? Ẹ jẹ́ ká ẹ bá ń Táíwò Àtọ̀dá. My number is +44 7404851234, +44 7404851234. Ẹ̀mí ta, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jẹ́ káwọn èèyàn pè wọlé. Ta ló jẹ̀bi nínú àwọn méjèèjì? Hello?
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 Hello, Aunty Yinka.
Yeah, mo ń gbọ́ yín.
Ẹ kú ètò, làákàyè yín ò ní dọ́bà o.
Àmín.
In fact, the wisdom that the Lord gave you, Ọlọ́run á túbọ̀ máa fún yín sí.
Àmín.
Ṣe rí àwa obìnrin gbà míì, ọyọ̀ ọ̀pọ̀rọ̀, ọyọ̀ àyọ̀jù. Ó máa ń jẹ́ kí ẹni tó lórí kó gbé fìlè, kó ṣí fìlà orí tó yẹ kán fi dórí ẹ̀, kó ṣí fẹ́ni tí ò lórí rárá. Kí Ọlọ́run kàn máa ṣàánú àwa obìnrin. Ká dẹ̀ lè máa fi ọpọlọ ká fi to ìrìn àjò ayé wa, ká má fi ọwọ́ ara wa ká má fi ba ayé ara wa jẹ́. From the audio, àti tìyàwó àti tọkọ, is obvious pé ayọ̀ ọ̀pọ̀rọ̀ lobìnrin yẹn fi ṣe ilé ẹ̀ báṣubàṣu. Bóyá Ọlọ́run sì lè bá tó ṣá, because bí màá yẹn ṣe bá yín drag ni mo la ẹnu lẹ̀. Bóyá Ọlọ́run sì lè bá rí ọgbọ́n tọ́lọ́run lè bá fi tó. Ó yẹ kí àwa obìnrin ká lo wisdom.
Ẹ ṣeun.
Kò proper rárá.
Ẹ ṣeun.
Kò proper.
Ẹ ṣé gan. The number to call is +44 7404851234. Dáre àbí Taiwo, ẹ type number mi, please. Ta ló jẹ̀bi? Tó bá gbé irú ẹjọ́ yìí wá fún ẹ, ṣé o nídìí kí anybody bẹ́ẹ̀ dá sí láti sọ pé o tiẹ̀ fẹ́ lọ, o fẹ́ lọ get to the bottom of it? Torí ẹ̀yin tẹ́ máa ní, "Go and ask the man too, find out from the woman what the man has done." Hello?
Hello, Akínká.
Mo ń gbádùn yín.
Woman yẹn ló jẹ̀bi.
Ẹ ṣé.
Mi ì dẹ̀ pé woman yẹn máa ń really wo show yín, tó yẹ kó máa ń wo show yín dáadáa ni. Ó yẹ kó mọ̀ pé ẹ kì í kọ síka ẹ̀yìn àbòsí, báwo ni Yorùbá ṣe máa ń sọ. Ṣé ẹ rí nínú ọ̀rọ̀ tí máa yẹn sọ, ẹ máa wọ pé èèyàn tó nífẹ̀ẹ́ bí ẹ̀ ni. Ó sọ gbólóhùn kan, ó lóun kì í mutí, woman yẹn ló ti débẹ̀. Ó ní táwọn ọ̀rẹ́ òun bá ń jáde lọ, òun ò kì í lọ. Ẹ jọ̀ọ́, jẹ́ kí woman yẹn lọ yẹrẹ wò, ìwà wo ló
Oh God. Hello?
Hello, my sister, ẹ kúrọ̀lẹ́ máa Káàsán dẹ̀ ni.
Ẹ kúrọ̀lẹ́, ìyá mi. Yes, ma.
Ẹ nínú ọkọ àti ìyàwó yẹn, ah, ìyàwó ló jẹ̀bi o. Ó ju ayọ̀pọ̀rọ̀, ó ti pọ̀ jù. Ayọ̀pọ̀rọ̀ yẹn pọ̀. Tí ọkùnrin bá wà nínú position kan, àwọn obìnrin ló yẹ ká jẹ́ ẹnì kejì wọn tó máa dúró sí wọn lọ́jọ́ ogun, lọ́jọ́ anything. Èèyàn máa rí ọkùnrin tó ń tọ́jú àwọn ọmọ, tó ń tọ́jú ilé, ọkọ ẹ̀ ń bọ̀ láti ibiṣẹ́ láti àárọ̀, wá dúró síta. Òun bá àwọn ọkùnrin, òun bá àwọn èèyàn rojọ́, ò lè pa, ò ṣe pẹ́ fúrúkú fún kò dìde kó lọ kí ọkọ ẹ̀, kó béèrè ohun tó máa jẹ lọ́wọ́ ẹ̀.
Gbogbo nǹkan táwọn ọkùnrin fẹ́ nìyẹn, kò ṣe pé bí àwọn ń rí happiness tó pọ̀ bẹ́ẹ̀ náà níta.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, ẹ ṣeun. Pápápá ni. Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè, pápápá ni, torí òru yìí ti fẹ́ pa mí.
Yes ma, ẹ kúṣẹ́, ẹ kú ètò ma.
Yeah.
Hello, ẹ kúṣẹ́, ẹ kú ètò ma.
Ẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín.
Ẹ kú ètò ma.
Mò ń gbọ́ yín sà.
À ń gbádùn prógámù yìí. Ṣé rí ọ̀rọ̀ yẹn, onílé ní lọ́wọ́ àlejò, onílé ní lọ́wọ́ àlejò dú ẹrú ńlọrọ̀ yẹn.
Kí ni oníta ló ní? Ẹni sùúrù, ta ló nílé, ta ẹni sùúrù, ẹni sùúrù, ta ló nílé, ta làlejò, ta ló nílé? Ẹni sùúrù, ta ló nílé, ta làlejò?
Ẹ̀hẹ́n, onílé ni ẹni tó jẹ́ obìnrin yẹn.
Tàwa àlejò ní ọkùnrin, ó yá.
Nínú ilé tó bá mú ilé ẹ̀ tó
Kí wá ní kí ni máa yẹn fi jẹ̀bi?
Máa yẹn ò ní lọ síta.
Tó kí wá ní máa yẹn fi jẹ̀bi tó fi dì mẹ́rù?
Ṣùgbọ́n ọ̀nà tí máa yẹn tèmi fi wò ó gẹ́gẹ́ bí pé frustration tí woman yẹn ti ṣe ní pé bóyá máa yẹn náà ò fi àwọn ẹjọ́ ẹ̀sùn bóyá àwọn tó jẹ́ family ẹ̀
Ṣe gbọ́ nígbà tí máa yẹn sọ pé kò sí family kankan tó lè lọ bá? Àbẹ́ ẹ̀ gbọ́ nínú voice note yẹn pé ó ti tẹ́ lọ́wọ́ gbogbo family?
Mo late láti gbọ́ program yín, mo ṣẹ̀ join program.
Okay, sir. Anyway, torí òru yìí fẹ́ pa mí, ẹ jẹ́ kí n kàn pé ẹnìkan yìí padà. Oh God, àwọn èèyàn ń pè wọlé gan. Hello.
Ah, Sister Yinka.
Sir.
Ẹ kálẹ́ o, àbí ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàsán. Sorry, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ wo, òun gbọ́ program yín lọ́wọ́ nísìnyí. Ah, in fact, ṣe rí, Ọlọ́run á túbọ̀ máa lékún ìmọ̀nì yín àti ọgbọ́n àti òye yín.
Àmín.
Ṣe rí nǹkan tí èmi máa sọ ni pé ẹ jọ̀ọ́, mo ní pé ẹ fẹ́ try láti bọ́kùnrin yẹn sọ̀rọ̀ pé kó fi orí jì obìnrin yẹn. Tí ọkùnrin yẹn bá ń gbọ́ program yìí, kó fún obìnrin yẹn ní second chance, kó jọ nítorí ti Ọlọ́run, because obìnrin yẹn ti rí àṣìṣe tó ṣe. Ṣe rí ibi tí àwọn obìnrin, ibi tí wọ́n ti máa ń.
Obìnrin yẹn ò tí ì rí àṣìṣe tó ṣe o. Ó ṣẹ̀ máa rí àṣìṣe tó ṣe lórí show tá à ń ṣe yìí ni, torí mo mọ̀ pé ó
No, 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 wọ́n ti mummy Sister Yinka, ó ti ń rí àṣìṣe tó ṣe nísìnyí. Ṣe rí tí obìnrin bá rí àṣìṣe tó ṣe, ó máa ń da tọkùnrin bá lè forí jì.
Kò tí ì rí, ó ṣẹ̀ máa rí sìn ni.
Sóye yín nísìnyí, torí pé kí ni, ó ti rí ń pé nǹkan yẹn fẹ́ bọ́ lọ́wọ́ òun. Ṣẹ́rí, ẹ wá bá ọkùnrin yẹn sọ̀rọ̀, ọkùnrin lèmi tí mò ń sọ.
Kò tí ì rí àṣìṣe tó ṣe. Hello.
Hello.
Hello, yeah.
Hello, ṣé program yìí wà on?
Bẹ́ẹ̀ ni.
Mo kàn ní kí n dá sọ̀rọ̀ yẹn díẹ̀ náà ni.
Mo
Ṣé rí, kò sí bí ó ṣe máa rí, ọmọ tí wà láàárín àwọn pípé yìí. Ṣé ń get ọkùnrin náà ti dẹ́ like ọkùnrin yẹn ti ó ti make ó ti ó ti make up, ó ti make it, kò tí make up mind ẹ̀ tán. Kò sí nǹkan tó yéèyàn lè tún ṣe. Woman yẹn náà ní láti sit man woman yẹn down kẹ́ bá sọ̀rọ̀. Bóyá Ọlọ́run lè nǹkan tó kàn tí èkúta ti wọ̀ ọ́. Bóyá Ọlọ́run lè bá ṣe.
Ẹ ṣé.
Kó lè torí
Ẹ ṣé. Ẹ ṣeun. Tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú kinní yẹn, máa yóò ní ọ̀rọ̀ kankan.
Hello, Sister Yinka.
Hello, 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 sir.
Mo sì wá bẹ̀ o.
Ok.
Ẹ jọ, ẹ bá wa sọ fọkùnrin yẹn pé èmi ọkùnrin mò ń bá obìnrin yẹn bẹ̀bẹ̀ fún second time. Tó bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó ẹlẹ́ẹ̀kejì, mo ti rí i pé bẹ́ẹ̀ nìyẹn ṣe ń sọ̀rọ̀, mùsùlùmí ni, àyè gbà á, ṣó yé yín, but kó foríjì torí tàwọn ọmọ. Ṣe ọ̀dà mi Kẹ wá pé obìnrin yẹn, kẹ wá bá wí ní ìbáwí tí ọmọlúwàbí, which is
Ẹ ṣé, sir. Ẹ ṣé. Hello.
Hello ma.
Yeah.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ kú ètò ma. Hello.
Mo ń gbọ́, kékì yẹn ti sú èmi ni. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní kíkì yẹn ti sú mi ni.
Ẹ jọ̀ọ́ mà. Má.
Mo ń gbọ́, mo ń gbọ́. Jẹ̀rí níbi tó ti ń kíyàn lọ́wọ́, kò ní credit púpọ̀, fóònù ti kú. Anyway, nǹkan tẹ́mi fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni pé èmi Yínká òun ṣe ẹni tí wọ́n máa ń gbé irú àwọn ẹjọ́ ẹlẹ́kún wá bá tó máa jẹ, torí pé mo mọ gender mi, mo mọ itú tá a lè pa. That is number one. Number two, ẹ rí pé obìnrin yẹn ò gbájúmọ́ nǹkan tó kàn, kò rọ́rọ̀ sọ. Tí ó lé ẹjọ́ tó bá nílé ayé ẹ̀ ni wípé ọkọ òun yàlè, ọkọ òun léyàn ń ta, Ó ń báyàn kan discuss òun. Ìwọ ló lọ check fóònù ẹ̀ yẹn lásán, o ti dalé ara ẹ rú. O ò dẹ̀ mú ọkọ ẹ dání dáadáa. Ọkọ ẹ tiẹ̀ tí wá sọ pé kí n má pe woman yẹn ní àlè, kó pé kò ń ṣàlè.
Hello ma.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Ẹ káàsán.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Yes ma. Yes ma. Obìnrin yẹn ni kẹ́ try láti pè kó jókòó ibi tó bá mọ̀ pé òun ti ṣe àwọn àṣìṣe kan, kó pe èrò inú ẹ̀, kó pò papọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló máa fi kó jìyà. Kò sí lọ́tọ̀ àwọn obìnrin ló pọ̀ níta nísìn tí wọn ò ní adé orí nípa one or two mistake tí wọ́n ti ṣe.
Ẹ ṣé jàre.
Wọ́n ṣọkùnrin nìkan ni wọ́n kà fún, àwọn obìnrin gan wọn ò rọ́pò gidi mọ́ báyìí. Gbogbo wọn ń sọ́nà ní kiri ni òun lọ́ ṣe ń ṣe matchmaking. Sọ ẹyọ kan tíyàn bá ní, kíyàn jókòó tì, kíyàn farabalẹ̀, kíyàn lè jèrè àwọn ọmọ. Ohun tí mo fẹ́ dá sí nìyẹn mà.
Ẹ ṣé gan. Ẹ ṣeun. Ẹ ó wá ń sọ ẹ ọkọ àlè pé ó lọ wo fóònù ọkọ ẹ̀ níbẹ̀ táyé ẹ̀ tí kọ́kọ́ ń bàjẹ́ nìyẹn. Number two, ṣe rí àwọn obìnrin kan aláìkẹjọ́ ọkà, àwọn ẹjọ́ bẹ́ríbẹ́rí, àwọn ẹjọ́ òfò, ẹjọ́ múnimúni, àwọn ẹjọ́ orí burúkú, ẹjọ́ tó ń ba ayé èèyàn jẹ́, ó pọ̀ lẹ́nu wa. Bó ṣe rojọ́ pé kó tọ́jú àwọn ọmọ, ó rojọ́ bí ìgbà tábìlì ní pé ọkùnrin yóò wà responsible, kò ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Hello.
Ẹ̀láǹtí ká ẹ pé ètò.
Ok, ó yá, mò ń gbọ́ yín.
Nǹkan tó fẹ́ sọ ni pé woman yẹn, àwọn àgbàlagbà náà ló sọ pé tí obìnrin ò bá dú ọkọ, tó bá dú àfojúdi, ilé ẹ̀ máa dàrú. Gẹ́gẹ́ bí ọkọ yẹn sọ pé kò yàn àlè, bó ń ṣe àfojúdi sí ọkọ ẹ̀.
Ó wá ní part kan níbi tí ọkọ ti ń sọ̀rọ̀ lọ, ẹ máa gbọ́ tó ti sọ̀rọ̀ àlè. Ó wá ní obìnrin mi fẹ́ play voice note yẹn tán ni o. Olóbìnrin yẹn máa jáde ilé oníjọ́ kan, ló ń lọ síbì kan for 3 days, ó lóun ò rí, ó lóun ò get in touch pẹ̀lú ẹ̀. Ó wà nínú voice note yẹn, voice note yẹn gùn, àtẹ̀lé máa gbọ́ lọ. Ó lóun ò gé. Mo ní, but ẹ lóbìnrin yìí ò kì í jalè, kò kì í yàlè. Ah, ó ní òun ò ka kó yàlè ni bẹ́ẹ̀, obìnrin tó ń jáde tóun ò mọbi tó lọ, kí lòun fẹ́ sọ lórí ẹ̀ tí ò dẹ̀gbà kó ń dóhun? Ẹ káàsán.
Ẹ ló mọ̀.
Mo ń gbọ́ yín.
Ẹ káàsán máa kó ètò mà. Ní ọgbọ́n ọmọdé tèmi, àǹtí nǹkan rí, àwọn obìnrin sì nídìí ìbásọ̀rọ̀ lórí pé à ń check fóònù ọkọ wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé n tó ń da ilé rú ni. Irú èmi gan tí ìbá ṣègbà tí mò ń gbọ́ ètò yín, religion kìíní tó ti kó sí ọ̀pọ̀lọpọ̀ wa lórí, ó àfi ọ̀pọ̀lọpọ̀ ilé. A believe pé tọkọ bá ti lè fẹ́ wa, me and my husband ni. So any side chick of a thing, ó ń yàlè ni, ó ń ṣe gbá ni. Until tí àwọn obìnrin bá put it at the back of their mind, kọ́ má check fóònù ọkọ mọ́. Ìbẹ̀rẹ̀ problem yìí nìsín nínú program tèmi gbọ́, fóònù tó check ni.
Fóònù ni.
Because tó bá ṣe pé kò check fóònù, kò ṣáà ní gbọ́ anything. So lọ́gbọ́n ẹjọ́, ẹ sì bá wa wá àkókò kẹ́ ẹ bá wa báwọn obìnrin sọ̀rọ̀, kẹ́ yé tú fóònù ọkọ mọ́.
Ẹ ṣé jàre.
Ẹni tó bá fẹ́ kẹ́mi ẹ̀ gùn.
Thank you. So ó wá ń sọ bí ìgbà tá a bá ní pé máa yẹn ò san owó school ọmọ, kò tọ́jú ọmọ, ó wá fẹ́ wá gbé yẹn fẹ́mi. Ẹ wá fi pé èmi tí mo mọ̀ wà tóbìnrin lè wù, màá wá máa dance to your. Hello, mo ń gbọ́ yín sá o.
Hello?
Hello, ẹ káàsán.
Àdìsá.
Sá.
Ẹ wo, ìkọ́ni nǹkan fẹ́ sọ àwọn tó ń bá woman yẹn bẹ̀bẹ̀, èyí tí ó wà níta yẹn, ṣé kán kọjú ẹ̀ sónú alẹ́ ni?
Of course.
Ta ni kó lọ fẹ́ yẹn?
Èyí tó wà ń ta yẹn, ó sì fẹ́ kò tiẹ̀ tí ì bímọ.
Ọlọ́run ló mọ nǹkan tá òògùn táwọn ìyàwó lé gbé sí abẹ́ tí wọ́n fi ń takọ. Ìwà gan ṣì ń lòdì lọ́wọ́, àwa gan máa join clique bọ̀bọ̀ yẹn very very soon. Kọ́ máa fonu dòyàn. Ẹ wò, yẹ ti bọ́mọ lọ́wọ́ nìyẹn. Ẹ fi àfi tí ìyàwó yẹn bá máa agree kó jẹ́ second wife, tí first wife yẹ kó di second wife, tí àlè tó tọ́ pè lálẹ́ kó di first one. That's it.
Ẹ ṣé jàre. So ó wá ṣe bẹ́ẹ̀ ni pé kò kí ń tọ́jú ọmọ, ó wá rò yẹn fún mi. Ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ tó tún fèpèlé. Ẹ má jẹ́ ká máa rojọ́ ìkà, ẹ má jẹ́ ká máa rojọ́ nítorí pé a fẹ́ káyé kó empathize pẹ̀lú wa, ká rojọ́ bẹ́ríbẹ́rí, ká rojọ́ òfò, ìjọ́ ìbànújẹ́ tó máa ba yí ẹni tá a bímọ fún jẹ́. Ní tí ó bá ṣe ni kẹjẹ́ ká sọ pé ó ṣe. Ẹ má máa jẹ́ ká máa sọ ẹ̀rọ torí pé ẹ fẹ́ kí wọ́n empathize pẹ̀lú yín. Ẹ fẹ́ kọ́ "Ah, olórí burúkú lọkùnrin tó fẹ́, ó lọ sí ní tí ò bá ṣe ní kò ṣe, tó bá ṣe kó ló ṣe." Gbọ́ nǹkan tọkùnrin yẹn sọ. Èmi kì í ṣe ẹni téèyàn lè rojọ́ bẹ́ẹ̀ fún.
Salamu alaikum. Hello ma.
Ẹ jọ̀ọ́, mo lọ charge fóònù mi nígbà tí mo lọ mú fóònù mi, wọ́n mú lọ́lọ́ sí ni mo rí mi.
Ok, mo fẹ́ pe obìnrin yẹn wọlé. Hello.
Hello ma.
Yeah, ẹ káàsán. Kí lẹ tiẹ̀ sọ pé ọkọ yín ṣe fún yín? Kí ló ṣẹlẹ̀? Nígbà pé fóònù ẹ̀ tó ti kú. Èmi ò ní bẹ̀ ọkùnrin yẹn o. Ẹ ní láti rí àwọn láti gbọ́ conversation wa bó ṣe ń sọ̀rọ̀. Olórí òun ti gbálẹ̀ bó ń ṣe wà yìí. Ó láǹtí Yínká, ó lóun respect mi ni o. Ó ní tóun ò bá respect mi, ó lóun á máa sọ nǹkan tí mi ò ní láìka máa jáde lẹ́nu òun. Kí lẹ̀ ń wo fóònù ọkọ yín fún? Gbogbo nǹkan tó da ilé yìí rú sí, ọkọ ti níyà, ó ti lẹ́lòmíì níta ni. Hello?
Hello.
Yeah, mo ní kí ló sọ Kí ló lọ́kọ ṣe gan máa yẹn tó jẹ́ ọkọ ẹ̀ yẹn, ìjọ ń san school fees àwọn ọmọ?
Hello, ma. Mo ti ṣe voice fún yín, ẹ send voice yẹn sí i. Ẹ sọ fún pé ńgbà tí mò ń ṣiṣẹ́, ṣé mi ò sanwó school, mi ò sanwó lérí?
No, ṣé ó ń sanwó school làwọn ọmọ nísìnyí? Ṣé ó ń sanwó school làwọn ọmọ nísìnyí?
Time tí wọ́n lò kọjá, ẹ̀bẹ̀ lọ́rẹ̀ pé tó san.
Before time tó lò kọjá, ṣó ń sanwó? Ní sùúrù bàbá, màmá, màmá, ní sùúrù. Ṣó ń sanwó school làwọn ọmọ nísìnyí? Yàtọ̀ sí pé because ó sọ pé ó ló sáfẹ́rẹ́ lọ́wọ́ òun.
Sọ fún yín, ó búra náà láìpẹ́, ṣé mo sanwó school rí?
Kò sọ ẹ o.
Ẹ ní tó gun ẹni bá dá ni lójú, èèyàn máa fi ń búra ni.
Ṣé ó ń ṣẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin? Ṣó ń sanwó school làwọn ọmọ?
Èmi ò bẹ́ pé kó fẹ́ mi fa, kó lọ jẹ́ kó lọ pàtó, kó lọ mú ìwé wá fún mi. Èmi ò bí n sọ pé kẹ́ ẹ bá mi bẹ́ẹ̀ o. Ṣe pé ibi tí ò bá sífẹ̀ẹ́, Ọlọ́run èsì ń bẹ̀. Ibi tí ò bá sífẹ̀ẹ́, Ọlọ́run kì í sí bẹ̀ rárá. Yóò dà pé èèyàn fọwọ́ sí èèyàn fẹsẹ̀ dánù ni. Ọlọ́run nìkan lọ́ba tó sì lè dájọ́. Mo dẹ̀ fẹ́ iná mọ́wọ́ tó yàtọ̀ sọ́wọ́ sí. Gbogbo ẹni tí ò bá dá sọ̀rọ̀ yìí, kán wò, kán rò ó dáadáa kán tó dájọ́. Èèyàn kan lè ṣàdédé bọ́sọ̀ láì kó mọ ṣépè, kó mọ búra pé ní kankan ṣe àwọn fámìlì rẹ̀. Kò sẹ́ni àti ẹnì kankan tá à ń jà àjà náà. Ẹbí ọmọ mi kan bẹ lọ́dọ̀ wọn, èmi àti wọn ò já. Àwọn ọmọ ìyá mi tó dẹ̀ ń sọ yìí, èmi àti wọn ò jà, àwa mẹ́ta ni. Inú rẹ̀ dùn bá a ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀, kódà lẹ́nu jọ́ mẹ́ta yìí, ìkànnì wọn tún sẹ́yìn owó sí mi, àwọn ọmọ mi mọ̀ ń pa rẹ̀. Inú rẹ̀ dùn bá a ṣe sọ̀rọ̀, àmọ́ lọ́hùn jù lọ. Tó bá yọwọ́ lọ́rọ̀ mi, tọ́lọ́hùn bá yọwọ́ lọ́rọ̀ mi kọ́. Àá kúrò láyé ni kò ṣe kúrò láyé.
No, gbogbo àwọn nǹkan tó ó wà obvious pé ẹ gbọ́, ó wà obvious pé ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ. Àwọn nǹkan tó sọ, èwo ló jẹ́ tiyín? Èwo ló jẹ́ tiyín bẹ́ẹ̀?
Mọ́mí wa, gbogbo kan tó sọ pátá ni mo gbọ́.
Èwo ló jẹ́ tiyín bẹ́ẹ̀? Èwo ló jẹ́ tiyín bẹ́ẹ̀? Èwo ló jẹ́ tiyín bẹ́ẹ̀? Èwo ló jẹ́ rọ́ bẹ́ẹ̀?
Èmi ò ní pé kọ́kọ́ fẹ́ nìyẹn, àmọ́ voice tó sọ yẹn, màá lọ sí àgọ́ ọlọ́pàá, màá dẹ̀ lọ report, torí mi ò mọ plan.
No, àní ẹ mọ̀ pé ẹ sọ, ẹ ní sùúrù, ẹ ń dọ̀jì àwọn ọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ, ẹ gbàgbé. Èyí tó dùn yín jù ni pé ó lóun ò ṣe mọ́, ẹ mú yẹn kúrò ńbẹ̀. Àwọn nǹkan tó sọ, ẹ̀sùn tó fi kàn yín.
Ìyẹn kọ́ ló dùn mí, ìyẹn kọ́ ló dùn mí.
Èwo ló jẹ́ ti yín bẹ̀? Èwo ló jẹ́ ti yín bẹ̀?
Ṣe pé mo sọ síwájú, mo ní kó má mọ̀ sọ orúkọ mi fáwọn tí ń fẹ́ mọ́, pé ó sì mọ̀ mọ̀ bà mí jẹ́ fáwọn ẹni tí ń fẹ́. Ẹ rí i pé mo sọ síwájú, ó ń bẹ, ó ń bẹ, torí mi kì í yọ̀ kan lórí fóònù mi. Ibùgàn kan tèmi àti ń jọ sọ yín gan, mò ń record ẹ̀ kalẹ̀. Ìtò ń dùn mí ni pé bóòlù ó ṣe mọ bà mí jẹ́ fáwọn ẹni tó ń fẹ́.
Àní àwọn nǹkan tó sọ tẹ́ ẹ gbọ́, èwo ló jẹ́ ti yín bẹ̀? Èwo ló jẹ́ tòótọ́ ń bẹ? Àwọn nǹkan tó sọ, mo ṣe máa play tó kọ àwọn nǹkan tó sọ sílẹ̀ tẹ́ gbọ́, èwo ló jẹ́ ti yín bẹ̀? Lébi pé tóun bá dé láti ibi iṣẹ́.
Èyí tó sọ pé mi ò gbà fóònù láàrin 6 months, ìyẹn nìkan ní ti tèmi bíbẹ̀.
No, ẹni sùúrù ọba, ẹ̀yin sọ wípé nínú voice note ẹ̀yin fún mi, ẹ̀yin ní when it come to sex, kódà ẹ tún kò tún Quran gan, wípé Quran sọ pé tó bá sọ no fọ́kọ ẹ̀, èpè ni. Ẹ̀yin jẹ́ ẹ ṣe wá ń kàn fún ẹ sọ yẹn fẹ́mi.
Mo ń wo ọmọ lọ́wọ́ ni, mo ń wo ọmọ lọ́wọ́ nígbà yẹn, ọmọ wà lọ́wọ́ mi gbà yẹn.
Ẹ bá wo iye ọdún tó sọ yẹn nítorí àkọ́bí mi sì ń lọ going to 16 years. Mo ń wo ọmọ lọ́wọ́ gbà yẹn náà.
Àwọn wípé tó ń bá dé láti ibi iṣẹ́, ẹ ní sùúrù, tó ń bá dé láti ibi iṣẹ́, ẹ̀yin ò kàn yín, ìyẹn ò kàn yín.
Tí àtàrà obìnrin ló ti fi ṣe kòǹgẹ́.
Ìyẹn ò kàn yín, òun ló lo kó ẹ, ẹ fìyẹn lẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyẹn. Tí ò bá ti gbé wá bálé fún yín, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ilé yín now. Ó ní tóun bá dé láti ibi iṣẹ́, ẹ máa wò ó níta báyìí, ẹ máa kí òun, ẹ dẹ̀ máa dúró síbi tẹ.
Èmi máa wà níta di aago 11. Abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ tó bá wọlé láago 7 sáago 8, èmi máa wà ń ta fún aago 11. Àbà gbogbo tí mò ń sọ yìí, wàláhì wàláhì, mo fi ànábì wa mọ̀kánmọ̀, mo fi búra sọ́lẹ̀ lálẹ́, mo ké Kùránì, mo dẹ̀ mọ́wọ́ tó yàtọ̀ sọ́wọ́ tó ń gán sí ìmọ̀ ẹbí léèrè. Ọlọ́run ó ṣèdájọ́ láàrin èmi àti ẹ̀. Tàbí sẹ́ pé ní wọ́n sọ pé kéèyàn lọ́kọ, èèyàn lọ́kọ. Wọ́n sọ pé kéèyàn pé ní ìbádà ní kéèyàn ní ìyàwó, kéèyàn lọ́kọ. Ìyẹn lásán gan ó máa jà, bí ò bá jà lẹ́yìn á jà lọ́jọ́ iwájú.
Màmá, kí lẹ̀ ń wo fóònù ẹ̀ fún?
Nígbà tí Yorùbá wo fóònù ẹ̀, bó mo ṣe fẹ́ mọ nǹkan tí lady yẹn sọ.
Ok, nǹkan tó wá sọ sí ṣé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, nǹkan tó wá sọ, ẹ ní sùúrù, nǹkan tó wá sọ nísìnyí, ṣó destroy ilé yín ni àbó build ilé yín?
Ẹ wo, gbogbo ẹ̀kọ́ ni ó jèrè ọkọ̀. Àní kọ́ náà ọbọ lọ́jọ́ ní kó jẹ́ kí n jèrè àwọn ọmọ tí mo bí. Bó fẹ́ ìgbà ìyàwó ní tó ṣe fún mi ló máa ṣe fáwọn ẹni yẹn. Ṣe báwọn ẹni yẹn ló rò pé bóyá wọ́n lè ṣe jù mí lọ, káwọn náà wọlé kán wá bẹ̀rẹ̀ níbi tí mo bá dé. Kán mọ̀ bọ̀, ṣe bẹ́ẹ̀ gbọ́ tó sọ lòun lówó tó wọ́n fi gbalé nìbàdàn. Kó mọ̀ bọ̀. Àá ìní kán mọ̀ wá. Ọlọ́ọ̀bọ lọ́jọ́ èmi ó ṣe wọ́n lọ́ọ̀rẹ́ ara wọn. Kán bẹ̀rẹ̀ níbi tí mo ti dúró.
Nǹkan ṣe rí, nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, àwọn fault ti yín.
Jẹ́ ikú mo mọ̀nú. Màá
Mi ò like irú àwọn fault woman yìí, kò gbájúmọ́. Nǹkan tó ń gbájúmọ́ ni pé tó ń dùn ni pé ọkọ ẹ̀ fẹ́ fẹ́ lòmíì bẹ́ẹ̀. Àwọn nǹkan tó fà á tó push ọkùnrin yẹn láti fẹ́ ṣe nǹkan tó ṣe, kò gbájúmọ́, and that is why I'm not going to talk to her again. Àwọn nǹkan kan, àwọn fault tiẹ̀ kò gbájúmọ́. Ẹ má èyàn máa kọ́ má fi wà láìta láì súnmọ́ bí láì tú èmi ní ọbẹ̀ jẹ. Àwọn fault ẹ̀ kò gbájúmọ́ fault ẹ̀. Mi ìlọ́kùnrin yẹn saint, mi ìlọ́kùnrin yẹn ò ṣe nǹkan tó dáa. Hello, mo ń gbádùn yín.
Hello, ẹ kú ètò.
Yeah.
Tẹ́rí woman yẹn kò fún òótọ́ ọ̀rọ̀ gbọ́.
Kò fún òótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yìn má máa fi wà láì tàláì kan.
Kò máa fi wà láìtàláì ọlá Kùránì mo kékéwú èyí náà ti fi kéwú parọ́ ni.
Wà láì tàláì yẹn, irọ́ ni. Èmi ò tiẹ̀ mùsùlùmí ní ìgbọ́dọ̀ bá sọ fún wà láì tàláì, ó tẹ̀ bẹ̀rẹ̀ irọ́ ni lọ́dọ̀ tèmi.
Kò fèsì fact, kò fèsì nǹkan tó ṣe, ó kàn ń sọ kò fóòtọ́, kò fóòtọ́. Ọkọ ìfẹ́ fẹ́yàwó ló ń tẹ̀lé lọ.
Ẹgbẹ́ tí ń bá sọ̀gbẹ́ tó jẹ́ tiẹ̀ kò fẹ́ jẹ́ kẹ́ ń sọ fóun. Ó dẹ̀ ń fẹjọ́ sùn yìí. Kí ló fẹjọ́ sùn yìí fúngbà tí òfò tọrọ gbọ́? Ẹni tí òfò tọrọ gbọ́ á mú àmúdání. Ẹni gbogbo ètò ìṣe wà láìta láì òun ké Kùránì, àmọ́ àwọn tó ké Kùránì, àwọn gan ni wọ́n ò bẹ̀rù Ọlọ́run rárá. I'm sorry to say, I'm a Muslim, but wọ́n máa ń believe pé àwọn ti wà top of the world. So tẹ́nìkan máa fi wà láìta láì kó má fi ṣe é kíní, ẹni tí ò kúrò tí ò ṣe kankan gan tó kàn jẹ́ just Muslim, ó bẹ̀rù Ọlọ́run jù wọ́n lọ. Kí ẹ̀ka máa fi wà láìta láì kó wa lómi ọbẹ̀. So gbogbo èyí tó ń sọ yẹn kò lọ́rọ̀ gbọ́.
Kò fèsì nǹkan, ó kàn ń sọ ọkọ ẹ fẹ́ fẹ́yàwó mi ló ṣe in tó fẹ́ mọ́kọ yẹn fẹ́yàwó mi kò kàn án, kò sọ̀rọ̀ lórí nǹkan tó fà. Hello ma.
Yes ma. Woman yẹn, ah, ara wọn kò sọ̀rọ̀ o, sorry to say. Ṣe rí irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yìí, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Mo tún ara mi, mo tún ṣe ni. Mo tún lé mi tò. Lọ́jọ́ èmi ni mò ń jèrè báyìí. Ọkùnrin yẹn ó máa gbàgbé obìnrin ni. Á gbàgbé àlè tó wà níta. Tí obìnrin ò bá ti níwà, kò sí bọ́kùnrin ṣe fẹ́ dúró níbẹ̀ láéláé.
Ṣe rí, ẹ tiẹ̀ jẹ́ kí n sọ kọ́kọ́, sister. Ṣe rí àwọn èpè àdàbí kó wá bẹ̀rẹ̀, àwọn èpè yẹn ò lè ran òbò tó ń bọ̀ nínú ilé. Àwọn èpè tó ń ṣe yẹn, àdàbí ànábì wọn kò lè rán òbò tuntun tó ń bọ̀ nílé. Òbò yẹn á sì ṣàkọkùnrin yẹn for some time, kò lè rán. Ó máa fọwọ́ way out ló wà. Àwọn èpè yẹn ò lè ṣe nǹkan kan. Dùgbọ́n tó bá sọ pé ibi tó ti bẹ̀rẹ̀, tó bá rò bóyá ibi tó ti bẹ̀rẹ̀, tọ́kù obìnrin yẹn bá wá wọlé, tó náà bá wá gbé burújí jáde nǹkan.
Exactly, kí wọ́n gan kó ṣàtúnṣe lọ́wọ́ ara ẹ̀ jẹ́ kò fẹ́ gbọ́ correction. Àwọn nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀, Láti dáhùn. A ní pé kò gbàgbé inú ìwọ ogun, tún ìwà rẹ̀ ṣe, tún mind ẹ̀ ṣe.
Ẹ ṣe jàre, ẹ ṣeun. N tí ò yé yín ni wípé ẹ máa ń rò bóyá tẹ bá fi ọkùnrin lẹ̀, ẹ bóyá kinní kan tẹ bá wá jáde, tó bá jẹ́ gbẹ̀yìn gangan lẹ̀ ń block ire ayọ̀ ọkùnrin yẹn, tẹ lọ tán, tóbìnrin mi wọlé tí burújí dẹ̀ dìde ńkọ́? Àbá àti rírú ẹ̀rí tẹ máa lọ tọ́ báyìí, tóbìnrin mi dẹ̀ máa wọlé, tẹ́sẹ̀ obìnrin yẹn dẹ̀ máa san ọkùnrin yẹn, táwọn á jẹ́ pé ẹ̀yin náà máa wò pé Ọlọ́run máa ṣe tó kórí burúkú ẹ̀ lọ o, ó ṣe kó kúrò nílé mi ní ọ̀nà ṣí fún mi. Tó bá sì wà lábẹ́ ọkùnrin tó bímọ méjì mẹ́rin. Hello.
Hello ma.
Ma.
Ẹ jọ̀ọ́ mà, ẹ mo fẹ́ dá sétò ni mà.
Mo ń gbádùn yín.
Ṣé rí woman yẹn, àfojúdi wà nínú ọ̀rọ̀ ẹ̀.
Ah.
Number one, ó dàbí pé torí pọ̀pọ̀ ẹ̀kọ́ ló fún lówó tó fi establish, so kò bá lè máa yẹn. Then number two, nǹkan tó ń pariwo obìnrin, obìnrin, Nígbà tí ẹ bá bá sọ̀rọ̀, kò lè gbọ́ràn.
Obìnrin, obìnrin, obìnrin ló ń pariwo. Obìnrin, obìnrin, obìnrin ló ń pariwo.
From that man.
Yeah, yes, ó láti learn lesson.
Tóun fúnra rẹ̀ tó bá very well, tó bá humble, tí ó mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, tó ṣe dáadáa, máa yàn forgive ẹ̀. Ṣé ó rò pé ẹni tó wà ń ta yẹn, ṣé yẹn ò ti tọ́lé ọkọ òun kó tó máa tọ́jú ọkọ ẹ̀ ní lọ́dẹ̀?
Ẹ má mà dáhùn.
Ọkùnrin á rí ibi tó dáa, kò ní forí sí ibi tí ò dá ló máa forí
No, nǹkan tó tiẹ̀ máa ń ṣe mí, sister, ni wípé obìnrin mi máa ń wo pé tóun bá kúrò nílé ọkùnrin, ṣorí tó bá kúrò nílé ọkùnrin, tó bá jẹ́ pé wọ́n ló ṣe ọkùnrin, kúkúrú ẹ nínú ayé ọkùnrin máa jẹ́ blessing ni. Take that from me, á jẹ́ blessing. Let me now tell you, ìwọ obìnrin bímọ mẹ́rin fọkùnrin, tó bá jọ́kùnrin tó bá fẹ́ wà responsible, obviously bùkátà yẹn ó máa wé lọ́rùn díẹ̀. Wá wò ó pé tó bá kúrò nínú ayé ẹ̀, ó kó bùkátà kúrò nínú ayé ẹ̀ ni. Bó ṣe wò ó kéré mọ́, ayé ẹ̀ máa gba ìrọ̀rùn díẹ̀ tó bá kúrò nínú ilé ayé ẹ̀. That is one thing you don't know. Tó bá ṣe ọkùnrin tó kúrò láyé ẹ̀, blessing ló máa jẹ́ fún blessing. Tó bá rò bóyá o bá kúrò láyé ẹ̀, á find things difficult, kò lè find things difficult, torí tó bá kúrò láyé ẹ̀, bùkátà ọmọ mẹ́rin ó kúrò láyé, á máa fowó ránṣẹ́ sí ẹni ẹ̀jọ́ gbé mọ́.
Hello.
Hello jàre. Hello.
Ẹ kú ètò mà.
Yes sir.
Mo fẹ́ dá sétò ni.
Mo ń gbọ́ yín.
Ṣe rí obìnrin yẹn, àkọ́kọ́ tó bá kọ́kọ́ rojọ́ fún èèyàn níbi téèyàn ò ti gbọ́ tẹnu ọkọ ẹ̀, ọkọ ẹ̀ lèèyàn máa ṣépè fún, lèèyàn máa dá lẹ́bi. Sọ̀rọ̀ mi yín bọ̀ tí ńgbà tẹ wá gbọ́, because wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. So Ọlọ́run dẹ̀ wá ṣe ẹ̀yin ní agbọ́ ti tọ̀tún gbọ́ tòsì mọ nǹkan tó fẹ́ sọ. Ṣe rí nǹkan tèmi kàn máa sọ fún obìnrin yẹn ni pé kó ní sùúrù, ó ti ń kọjá ibi tí ó yẹ kó kọjá. Àkọ́kọ́, kò fún ọkọ ẹ̀ ní respect. Ẹlẹ́ẹ̀kejì, kò gba kádàrá.
Kò gba kádàrá.
Látara nǹkan tọ́lọ́run ṣe fún.
Nǹkan tó ń ta lára ni pé ọkùnrin yẹn ti lóbìnrin mi, òun dẹ̀ ló fà á.
Ó lóbìnrin míì, but most nǹkan tó ń dùn jù ni pé ọkọ ẹ̀, nǹkan tó gbọ́ lórí fóònù ọkọ ẹ̀ pé kan lọ ilé alá, ilé pásítọ̀ kan fẹ́ gba òróró fún un.
Bàbá no, nǹkan tó gbọ́ ni pé ọkọ òun kò sí ọkùnrin tó bá fẹ́ dóbò tuntun. Tọkùnrin bá ní òbò tuntun tó fẹ́ dó, á sọ̀sọ́kùsọ nípa ìyàwó ẹ̀. Tẹ bá kọ́ 100% ọkùnrin lẹ̀, wá nílẹ̀ máa fi rí 80 tó máa sọ̀rọ̀ dáadáa. Ẹ gbàgbé ẹ̀, ọkùnrin á sọ.
Ìmọ̀ràn tèmi máa gba ọkùnrin yẹn ni pé kó má gba obìnrin kóbìnrin láàyè láti mú lọ ilé wòlíì àbílẹ̀ pásítọ̀ àbílẹ̀ aláwo láti gba òróró. Ó lè kó bá ìrìn àjò ọkùnrin yẹn náà. Kó dúró lórí ẹsẹ̀, àní kó má fẹ́yàwó, kó fẹ́yàwó tágbára ẹ̀ bá ti gbé, àní kó má ṣe nǹkan bọ́ tí obìnrin yẹn ń sìn, ó ti ń gungun rékọjá ewé. Gbogbo nǹkan tí ọkùnrin yẹn sọ níwájú Ọlọ́run àtèèyàn, tí ó di gan bá tó bá la etí tó bá gbọ́, á mọ̀ pọ́kùnrin yẹn ń sọ òótọ́ ọ̀rọ̀.
Kò òun ò dẹ̀ fẹ́ gbà. Ẹ wá rò pé mi máa gbàrú ẹ̀, òun ò fẹ́ gbà náà. Mo dẹ̀ ń bí, ó dẹ̀ ń yí mi, ó ń yí mi.
Kò fẹ́ gba òótọ́ ọ̀rọ̀. So
Ẹ ṣe dàre. Kò sọ́kùnrin tí ò kì í fẹ́ ṣe tó bá róbò tuntun, á fẹ́ ràn níyà, torí ó mọ̀ pé tóun bá pọ́n yàwó ẹ̀ ń lé lójú ẹ̀, ò ní fóun lóbòdò, ò ní jẹ́ kó ń dó ẹ. So nǹkan tó máa fẹ́ gbọ́, tó fẹ́ kétí ẹ gbọ́, kó lè rí ẹ dó ló máa sọ. Hello. Hello jàre.
Mo pè lẹ́ẹ̀kan tí mo ní ká bá obìnrin yẹn bẹ̀, kẹ́ bá bẹ̀ pé kọ́ ọkùnrin lèmi náà tí mò ń sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú tí o ṣe, inú mi dùn pé mùsùlùmí ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ o. Inú mi dùn pé mùsùlùmí ni, ó dẹ̀ ló ń ké Quran. Ṣé nínú àlùkùránì tó ké, kí lọ́lọ́run sọ nípa ọ̀rọ̀ ọkọ àti aya? Ìgbà tí sábàbí bá ti wá kò, even òun ló jẹ́ kí sábàbí kọ́kọ́ òun fẹ́ lọ fẹ́. Ẹ béèrè pé ọkàn lọ́wọ́ ẹ̀, ẹ ó lóun ń tọ́mọ lọ́wọ́ ni òjé kóun fún ọkọ òun ní ìbálòpọ̀.
Ní fún 6 months.
Ó lóun ń tọ́mọ lọ́wọ́ fún oṣù 6 ní òjé. Òun ò sọ yẹn fẹ́yìn tẹ́lẹ̀.
Kò sọ yẹn fẹ́mi tẹ́lẹ̀ o. Ó kọ́kọ́ sọ pé à kò sí anytime tó bá pè òun ló máa jẹ́. Ó tún fi pé nǹkan tí Quran sọ pé please.
Gbọ́ prógrámù yìí, ẹ jẹ́ kó farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Mùsùlùmí ni mí, mo dẹ̀ ní mímọ́ àlùkùránì níwọ̀nba tọ́lọ̀ ń fún mi. Ṣe rí gbogbo ń pé Ọlọ́run á dá láàrin òun àtọkọ ẹ̀ yẹn, kó má fa wàhálà lórí ara ẹ̀ àti àwọn ọmọ ẹ̀, torí pé kí ni, ó ti kọ́ ṣe àṣìṣe nípa ìbálòpọ̀ oṣù 6 Tí ò jẹ́wọ́ fún òun tó gbọ́rọ̀ wá bá ń pé òun ò fún ọkọ òun ní ìbálòpọ̀ lóṣù 6.
6 months.
Ọkùnrin, ẹ máa ń sọ̀rọ̀ kan, ẹni bọ́lọ̀ ń ṣe wáyà ọ̀wọ́ ọkùnrin ó yàtọ̀. So kó tiẹ̀ kókó ẹtún, subhanallah, ẹ sọ fún sister yẹn kó lọ wá foríjì lọ́dọ̀ ọkọ ẹ̀ náà, lọ́dọ̀ ọkọ ẹ̀, kó kọ́ lọ wá foríjì, toró ó ti kọ́ ṣe ọkọ ẹ̀ látàrí nǹkan tó lọ́n fi kọ́ so wọ́n pọ̀. Òun ni kó lọ wá foríjì. Gbogbo ń pẹ́ ọmọ ìgbà wo lọ́kọ ò sanwó sí tẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, òun ò sọ yẹn, ó ní
Ẹ ó ní oṣù tó kọjá. Can you imagine? Ó dẹ̀ ti sọ nínú voice note bẹ́ẹ̀ ni pé máa yẹn ò wà responsible. Ẹ má máa wá ṣe yẹn pẹ̀lú mi.
Kò fẹ́ kọ́ ẹ̀kọ́.
Ẹ má wá máa ṣe pẹ̀lú mi.
Yẹn lọ, á regret ní ayé, á tún regret lọ́jọ́ gbélé
Ẹ má wá máa ṣe pẹ̀lú mi.
Ẹ jẹ́ ẹ tètè bá a bẹ̀. Èmi ni mo ní ká bá a bẹ̀ ọkọ, bóyá ọkọ tiẹ̀ ti ń ronú pìwàdà pé àwọn ọkùnrin bíi tèmi náà ti ní ká fún un lá. Ìyẹn ò ní kọ́kọ́ má fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì. Tóun bá jẹ́ mùsùlùmí gidi, òun gan lóye kó lọ mú ọkọ tó lè.
Ìyàwó yẹn ló ń dùn ún pé ìyàwó fẹ́ ọkọ fẹ́ fẹ́ ìyàwó yẹn ni ò ní gbà. Ó dẹ̀ máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹ́rí.
Ó máa ṣẹlẹ̀, má yẹn ti make up mind ẹ̀.
Níjọ́ tó ń ṣe nìkáì fún, ṣé níjọ́ tó ń ṣe nìkáì fún, àáfà wo ló ṣe nìkáì fún? Àáfà tó ṣe nìkáì fún tó sọ fún pé òun nìkan lọkọ ẹ̀ gbọ́dọ̀ fẹ́, kó padà lọ sọ fún àáfà yẹn pé àáfà, ẹni iná nìyí. Kó lọ sọ fún àáfà yẹn pé ẹni iná nìyí, torí pé ẹ tú àlùkùránì fún mi débi tó yẹ kẹ́ ẹ tú dé fún mi. Ó lóun ké kùránì, kò ké kùránì. Tó bá ké kùránì, ẹ̀yìn kùránì ló ké.
Ẹ ṣe sà.
Ọlọ́run ò ní compulsory ká fẹ́yàwó mẹ́rin. Ṣóye yín, tá a bá lè ṣe déédéé lọ àlùkùránì.
Ọmọ wo lobìnrin tó fún 6 months tó ní fọkọ lóbòdó? Ọmọ wo? Ọmọ wo ló ń tọ́ for 6 months tó ní jẹ́ kọkùnrin dó ẹ?
Òun ló tiẹ̀ lé ọkọ ẹ̀ lọ fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kejì nínú ìbásùn. Ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ lọ máa gbọ́ àfa Sànú Ṣéwù, ẹ lọ gbọ́ àfa Sànú Ṣéwù, kẹ lọ máa gbọ́ nǹkan tí Sànú Ṣéwù ń sọ. Obìnrin yẹn ò ní mímọ̀. Tó bá súnmọ́ àwọn ọmọ, tó bá ní òun àsàlátù, òun ṣe kinní kan lọ́lọ́run lọ́wọ́, kò fa nǹkan kan lọ́lọ́run lọ́wọ́ o. Ọlọ́run ò lè fìyà jọkọ ẹ̀ rárá rárá àtọ̀, torí ọ̀rọ̀ tẹ bá rí ọkùnrin yẹn, kọkùnrin tó lè sọ̀rọ̀ pé àǹtí Yínká, mo fún yín lọ́wọ́ o, mo fún yín lọ́wọ́. Ṣe rí gbólóhùn ẹ̀yọ kan yẹn, ó dẹ̀ jẹ́ kí gbogbo ara mi òun lè ní ṣe á sọ pé ẹ jọ, ẹ bá ń bẹ ọkùnrin yẹn, torí mo ní pé ó lóun fún yín lọ́wọ́. Ọlá ọ̀wọ̀ yẹn, mo dẹ̀ mọ̀ pé yín ọgbọ́n àti òye wà pẹ̀lú yín tẹ̀ lè fi bá ọkùnrin yẹn sọ̀rọ̀ tó lè fi ronú pìwàdà. Àbọ̀ ní ìsìnlélẹ̀ tó wà yìí, ó ti fẹ́ yàwó kejì o. Òun gangan fún ara ẹ̀ gbọ́dọ̀ lọ fa ọkọ ẹ̀ pé òun ti fọwọ́ sí yàwó kejì, kó jọ nítorí tọ́lọ́, kó foríjì òun. Àforíjì ọkọ ẹ̀ ló yẹ kó máa wá nísìn. Wọ́n bá sọ̀rọ̀, ó tún ń ṣagídí, ó tún wá ń parọ́ lórí national TV tí gbogbo ayé ń gbọ́, gbogbo ayé ló ń gbọ́.
Ṣe rí ẹ̀yin kan, ṣe rí, ẹ ṣe sà, ṣe rí ẹ̀yin kan tẹ́ ẹ jóbìnrin, mo máa ń wonder, mo máa ń gbàdúrà pé Ọlọ́run, ọmọ yín ọkùnrin, kọ́lọ́run kó jọ kó má jẹ́ kí irú ọmọ mi obìnrin ṣàgbákò ọmọ yín ọkùnrin. I'm telling you, torí mi ò mọ advice tẹ́ fẹ́ fún ọmọ yín ọkùnrin nígbà tí èèyàn kan tó pe rẹ̀ ní olórí ọdún kìíní kan níbí báyìí àti Bólúwa ti fẹ́ Veronica. Nígbà tẹ́ bá rí òótọ́ ńlẹ̀, tẹ́ tún máa irú yín, ẹ máa fẹ́ máa argue, ẹ ṣáà máa wá nǹkan tẹ́ fẹ́ fi cover nǹkan ṣá, kí nǹkan ṣá lè rí nǹkan kó lè wé mẹ́sẹ̀ ọkùnrin. Ọ̀rọ̀ tá a sọ nílẹ̀ yìí sìn, níbo ni ọkùnrin yẹn ní kí ni ibo ló ti jẹ́ irọ́? Irú yín Tí ọmọ yín bá ní problem nílé ọkọ lọ́jọ́ iwájú, báwo lẹ ṣe, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún? Báwo lẹ ṣe fẹ́ da ilé ẹ̀rù tú ilé ẹ̀tọ́? Irú yín ni ọmọ yín máa ṣe nǹkan tí ò da báyìí, tẹ̀dẹ̀ máa gbèsè ọmọ yín lẹ́yìn, tẹ máa nítorí pé ọkọ ẹ̀ ò kì í ṣe ọmọ yín. Báwo ńgbà tẹ bá present báyìí, tẹ ń rí ọ̀rọ̀ tó ṣojú báyìí, tẹ dẹ̀ tún sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí obìnrin, ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ ọmọ yín ọkùnrin? Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ ọmọ yín obìnrin ńgbà tẹ́yin gan ò ní? Anyway, èmi ò ń ṣe tán wá ń parọ́ fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá mọ irọ́ pa. Èmi ò ní kẹ́ má wá sọ̀rọ̀ fún mi, but ẹ wà tó tọ́. I'm going to block you if you don't talk now. Hello, mo ń gbọ́ yín.
Ẹ wo, èmi mọ̀ pé àwọn mi gan ní ọ̀rẹ́ wọn àti àwọn mi ló yẹ kájọ máa ṣọ̀rẹ́. Irú wọn, wọn kì í gbọ́ advice. Gbogbo ayé bá bá wọn sọ̀rọ̀, wọn ní gbọ́, tí wọn nìkan náà máa fẹ́ ṣe. Likewise, n tó ṣẹlẹ̀ sí mi náà ni mo ti send voice message yín. Even mo ṣe ń dé láti church, mo ní láti kúrò nílé torí ti máa wà nílé mi ní ayọ̀. Wọ́n á jókòó síbi kan sìn ni mo kàn déédéé bá program mi, mo dé enjoy, mo learn níbẹ̀ gan. In fact, tí wọ́n ṣe wọ́n máa ń fẹ́ kọ́kọ́ kú fáwọn káwọn jayé ni, wọ́n máa ń fẹ́ kọ́kọ́ kú káwọn jayé. Kò dẹ̀ sí ẹni tó máa bá wọn sọ̀rọ̀. Sorry, kó ṣe sorry ìṣẹ́jú kan, ó ti jẹ́ problem fún. Kò lè ṣe sorry, kò rí ara ẹ̀ pé ẹni tó ń jẹ̀bi òun nìyẹn. Tí tèmi náà bóyá máa ṣe tiẹ̀ tẹ̀ tún worst ju eléyìí lọ, but ẹ̀mí náà alẹ́ mo ti ń kẹ́.
You cannot do that. Èmi ò ń bọ, mi ò ń pò sẹ́yìn, mo lọ́mọ obìnrin ọkùnrin.
Hello.
Ah, hello.
Hello. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, ma. Wọ́n mi fẹ́ bá yín sọ̀rọ̀ kan tó wà important ni.
Mi ò, mo busy sí o. Lórí kíni?
Ṣé ẹ òkè tó bá ti ṣe tán, ṣé mo lè pè WhatsApp call?
Lórí kíni tààrà?
Mo ní issue marriage affairs kan ni mo dẹ̀ fẹ́ kí ẹ láìpẹ́ mi.
Ok, tí bá ti ṣe tán.
Ok, ẹ ṣé wọn.
Tí ó ti yé yín, ẹni tó bá fẹ́ wá sọ́dọ̀ mi.
Many other things like that. But òun kà lómi náà ti kẹ́kọ̀ọ́ sí, I will know what to do.
Ó ti yé yín, ẹ má máa parọ́ fún ẹ. Yé check phone ọkọ yín. Stop checking your husband's phone. Nígbà tó ti gbọ́ yẹn nísìn, mo ní òkè gbígbọ́ tó gbọ́ nísìn, ṣó mèkẹ́ ni àbó damage marriage ẹ̀? Bó bá gbọ́ phone, bó bá check phone, bó bá check phone, marriage tó bá máa dúró á dúró, marriage tí ò bá ní dúró kò ní dúró. Àti má check phone láti má banú ara ẹ jẹ́ ni, láti má banú ara ẹ jẹ́ ni. Tó o bá check phone yẹn, ò ní kí marriage dúró, yẹn ò ní kí marriage má dúró bọ́. Láti má banú ara ẹ jẹ́, láti má tètè fúnra rẹ fọwọ́ ara ẹ da marriage ẹrú, because ordinarily tó bá rí nǹkan tí ò yẹ kó rí lórí phone, wàá overreact. Nǹkan tí ò sí nínú ilé ọkọ, tí ò sí nínú ẹbí, bóyá ẹni tó ń date ó kàn fi ń pawọ́dà ni, wàá lé sí i. Ó gbọ́ tọkọ yẹn sọ wípé kí n má pè lálẹ́ òun, ní kí n má pè lálẹ́ òun mọ́. Ó lóun máa, ó tó sí ó lóun máa pa fóònù mọ́ mi létí tí má tún rí ìfàsí woman yẹn àṣàlè. Ó ní kò kí ń ṣàlè. Nǹkan tó bá dẹ̀ jẹ́, ẹ má tìtorí pé ẹ fẹ́ káwọn èèyàn sympathize àbí kọ́ empathize pẹ̀lú yín, ní tí ò ṣẹlẹ̀ kẹ́ wá sọ pé ó ṣẹlẹ̀. Èmi ò ń ṣẹni tó ń gbà, but tí èèyàn kan bá fẹ́ fọwọ́ ọlá gbá obìnrin lójú, màá dúró. Bí èèyàn kan bá fẹ́ fọwọ́ ọlá gbá ọkùnrin lójú, màá dúró. Mi ò máa bò sí ṣe méjèèjì lọ́lọ́run fún mi. Mo ti bí ìyí tó lè dó, mo ti bí ìyí tó ń dóyàn, so mi ò gbúdọ̀ ṣe, mo gbúdọ̀ sọ̀tútò sí, mi gbúdọ̀ bàbí kankan jẹ́. Èmi ò kí mi ò ń follow trend, mi ò ń kọrí síbi tí ọ̀pọ̀lọpọ̀ bá kọrí sí. Ẹ̀mí tó ń gbé inú mi tí mo gbé dání, ó jọ mí lójú, ó dẹ̀ yàtọ̀ sí nǹkan tọ́pọ̀lọpọ̀ gbé dání lọ. Anyway, on this note, mi lè ṣe máa jẹ́ṣin lọ mọ́lẹ̀ ní bóyá ọ̀la àbọ̀túnla àbí weekend ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ohun tí ẹ máa lò, tí edible ṣàbàrí kòlò tẹ́ máa lò tó lè jẹ́ kí ẹ dóbò díẹ̀ kẹ́ tó damira, àti gbogbo ẹ̀yin tí abẹ́ yín máa ń dry, gbogbo ẹ̀yin tí ẹ máa ń kórìíra láti mu okó tẹ́ lè fi lá okó tán lè fi lá òbò, ó ti wà ńlẹ̀. Ẹ̀yin tẹ́ sanwó, mo ti send ẹ̀ lánàá o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ kàn sí mi lórí +44 7404851234. Ó ti wà ńlẹ̀ o. Tẹ́ bá dẹ̀ ti rà, mo fẹ́ gbọ́ feedback. Mo mọ̀ pé máa fún mi ní feedback. Ẹ má dà pa, ẹ má jẹ́ kí n ṣépè fún yín tẹ́ bá fún mi ní feedback o. So ó ti wà ńlẹ̀, ẹ lè pè mí fún kíní tẹ́ lè fi lábò, tẹ́ lè fi lákó. Edible ni tó dẹ̀ lè jẹ́ kẹ́ pẹ́ díẹ̀ kẹ́ tó damira, ìyẹn tẹ́ bá jẹ́ bẹ́yà 2 minutes noodle.
Gbogbo ẹ̀yin òtóbìnrin náà tí okó kì í wù yín dó, tó bá bù sórí òbò yín, tó fọwọ́ ra ara yín, ó máa stimulate yín, á jẹ́ kára yín jí pépé pé kókó wù yín dó. Ẹ lè pè mí sórí +447404851234. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ fẹ́ ra ilẹ̀ náà, ẹ má gbàgbé láti pè mí ní pé nọ́mbà yẹn fún ilẹ̀, àbí kẹ́ pé Donabit lórí +2347044433316. Ẹ̀yin tẹ́tẹ́ wà ní diaspora, ẹ lọ máa register lórí Ṣàbàríkòlò. Mo fẹ́ obìnrin ní ọkùnrin ní London àbí ní Manchester tó ready fún relationship káàkiri káàkiri káàkiri. But ẹ kọ́kọ́ lọ register lórí Ṣàbàríkòlò, kẹ́ wá pè mí padà. Nísìnyí mo ti back fully fún iṣẹ́ mi. Until I come your way again next time, ẹ káàsán, ó dàbọ̀.